Ta ni wá pààyàn?
Allah, ta ní pààyàn?
Sẹ́rí ìlú tá a wà yìí, ìlú ẹ̀sìn ni. Ìlú tá a wà yìí, ìlú mọ̀ ni. Ìlú tá a wà yìí, ìlú ìbẹ̀rù Ọlọ́run Ọba ni. Ìlú tó bá jẹ́ ẹ̀sìn, ayé máa ń wò wọ́n pé báwo ni wọ́n ó ṣe ṣe.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀rọ̀ mi dédé àsìkò yìí, Mi ní jẹ́ kó gùn púpọ̀ tí n fi sáré máa dá sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní ṣókíṣókí.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀rọ̀ mi alákọ̀ọ́kọ́, mo kí wa kú dédé àsìkò yìí, mo sì kú wa kú palẹ̀mọ́ Ramadan. Abẹ́lọ́wọ̀n bá dẹ́dà wa kó jẹ́ kí Ramadan ọba wa dáadáa. Àlùmọ́ Nabi sallallahu alaihi wasallam ní tá gbọ́dọ̀ palẹ̀mọ́ de Ramadan, ìpayọ̀ Ọlọ́run, al-isti'dad ar-ruhi, ká dẹ̀mí wa padà síbi tọ́lọ́run, ká padà síbi kí Ọlọ́run fẹ́, kí l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ibi tí ń fẹ́. Ẹ̀rí pé ní tó bá dẹ́dà sọ fún wa náà ni pé ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyara. Ọba dẹ́dà wa ó ní àti mùmìnà àti mùmìnà, ma kana li mu'minin wala mu'mina, inú àwọn tá a gbọdọ̀ bá lọ́dọ̀ mùmìnà àti mùmìnà lẹ́ni tó bá mọ̀ pé lórí rẹ̀ lòun, ọba dẹ́dà sọ pé báyìí ní nǹkan ṣe rí, kánàbí sọ pé báyìí ní nǹkan ṣe rí, an yakuna lahumul khiyara, káwọn wá máa sọ pé àwọn náà tó fẹ́ fi tí wọ́n kún, àbáwọn náà àwọn náà nírò rí kan níwájú ta ni. Kódà nínú ayé ń bí gan. So èmi ọmọ ogbó àwọn universities bọ̀ mọ́mọ́ ti Jamiatul Azhar, tí wọ́n bá ń kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n tún máa sọ fún ọ yí pé ní tá ń kọ́ yìí ní kọ́ ọkọ́. Tí wọ́n bá lọ proof pọ̀ wọn mọ́ kí ó tọ́ lọ kọ́ nǹkan tí wọ́n kọ́ nínú exam, lọ́pọ̀lọpọ̀ àwọn kulliyat wà lẹ́wọ̀n a máa torí rẹ̀ wọ́n a máa wọ́gi lé ní tẹ́yàn bá kọ́. Ọ̀rọ̀ mi alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tí ó ń jà rìnrìn káàkiri, torí pé kò sí bá ṣe ní máa yabẹ̀ náà lẹ́kọ̀ọ̀kan. Tó tá a bá máa yabẹ̀, ẹ ti ntọ́pọ̀ lẹ ti paint, ẹ ti paint irọ́ fáwọn èèyàn, ẹ ti sọ àwọn èèyàn sínú hírọ̀, inú síbáṣibò, ẹlòmíì ọmọ ibi tí ó yà sí má. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, má bá wọn dásà ibo lọ fẹ́ yà sí. La taqul ayna sa'abda, má bá wọn dásà ibo ni màá ti bẹ̀rẹ̀, ibo lẹ́tí ẹ̀ tí wàá bẹ́ já bẹ̀rẹ̀ báyìí. Shara Allahu libidaya, shara Allahu alibidayata, ọba dẹ́dà ti gbébi tá ti bẹ̀rẹ̀ nǹkan, ó ti gbé lélẹ̀. So tá a bá sì ń sọ pé ntọ́ba dẹ́dà fi lélẹ̀ náà ni pé ati'u Allaha wa ati'u rasula wa ulil amri minkum. Ọlọ́ni ẹ tẹ̀ láṣẹ òun Ọlọ́run tóun dá yín, ẹ tẹ̀ láṣẹ ọ̀gá àgbà tá a rán sí yín tí ń ṣe Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àwọn tẹnu yín bá kó pé káwọn eléyìí máa jẹ́ aláṣẹ, ẹ ti kí ni o, ẹ tẹ̀ láṣẹ tiwọn náà. Kí má bàa gbàsó wa, kí n gbé látòrí ọ̀rọ̀ Ànábì wa Nuhu alayhi salam. 950 lọ́ba dẹ́dà sọ pé Ànábì Nuhu fi jíṣẹ́, illa khamsina aman, alfa sanatin illa khamsina aman. Jama wa, kò sí tó dàrú ń bẹ̀, nítorí pé alkhabaru alqur'ani la yahtamilu alkadhiba abadan. Ìró tá a bá ti gbọ́ tó bá ti lè jẹ́ pé ní alqur'ani ni, láíláí èèyàn gbọ́dọ̀ ró lọ síbi pé rọ́lẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ronú rọ́ sí, èèyàn ò di kèfèrí láyé ń bí. Bí àbá kú sórí ẹ̀kọ́ ní rojú rí Ọlọ́run lálkìyàmà. So ìwọ́ tó bá sọ pé rọ́lẹ̀ léwu náà jáde kó wá di bọ́ǹkì. Yàtọ̀ sí àyà ibi tọ́lọ́run ti prove pé ànábì wa Nuhu lò 1000 illa khamsin. Ẹ já padà sínú Suratul Baqara, ọba adẹ́dá sọ̀rọ̀ mi'ata amin kan náà ń bẹ̀ sáájì eléyìn náà nínú al-Qur'an. Nígbà tí ọba adẹ́dá ń sọ̀rọ̀ al-Aziz, Aziz kan bẹ́ẹ̀ tọ́lọ́ ń sọ̀rọ̀ rẹ̀ tó dénú ìlú kan tó bá lùnà tó ti dáwóró, ní wọ́n sọ pé anna yuhyi hadhihi Allahu ba'da mawtiha, in tó dáwóró ìbò Ọlọ́run sì fẹ́ jí gbogbo àwọn nǹkan tó dáwóró yìí? Ọlọ́run ní fa amatahu Allahu mi'ata amin, odidi 100 years, 100 years lọ́ba adẹ́dà fi gbẹ̀mí rẹ̀. Thumma ba'athahu, ó sì tún padà gbé dìde padà lẹ́yìn 100 years. Qala kam labista, Ọlọ́run wá ń bi léèrè pé ọdún mélòó ló lò ń bí tó wà yìí? Kíláàkùnrin náà fi ń dáhùn, ó ní qala labithtu yawman aw ba'da yawmin, gbogbo tí mo lò ojú pé mo kàn sùn mo jí ọjọ́ kan náà, mo kò jọjọ́ kan lọ. Qala bal labithta mi'ata amin, Ọlọ́run ní rárá o, ó ti lọ 100 years níbi tó kan rárá sùn sí o. Ìtọ́lọ̀ wọn fẹ́ jẹ́ àmà níbi lílò tọ́pẹ́ níbi tó wà, Ọlọ́run wa tún sọ nínú àyà náà pé fanzur ila ta'amika wa sharabika lam yatasanna, lọ wo oúnjẹ tó gbédé, lọ wo àwọn nǹkan mímu tó palẹ̀ mọ́pò ń gbé lọ rìn àjò, ìkankan bí ọ̀bàjẹ́. Ẹ wá jágbe sí làákàyè ẹ̀yin oní sáyẹ́nsì sọnù tẹ́ gbé sáyẹ́nsì wèrèdé tẹ́ ń sọ wípé nítorí pé sáyẹ́nsì kan sọ wípé àwọn kan ò lè lóró ọdún bẹ́ẹ̀, ṣé sáyẹ́nsì lọ́wọ́ kọ́ dáyé ni àbọ̀rọ̀ Ọlọ́run? Àwọn tí ń ronú sáyẹ́nsì ń ta lọ́dá wọn, kìí sọlọ́run ni. Kò ti límìtì rú làákàyè tó fẹ́ fún kálukú tí ó fi ronú kẹ́ wípé ibí yìí ni mo lè ronú dé, ibí yìí ni lè ronú dé. Àbẹ́gbẹ̀pá Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò ti sọ fún wa, Ànábì tó bá jókòó ń bì kan ọwá ń ronú, ṣèyítọ́nà wà bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín yá máa bí ọ léèrè pé man khalaqa kadà, talent tó délé wà kadà, talent tó délé wà kadà, talent tó dá sánmà, talent tó dálẹ̀, hatta yaqula man khalaqa rabbaka, tí yóò fi wá padà bá débi pé talent tó dá Ọlọ́run ọba rẹ̀. Kí lànàbì sọ? Ànábì ní falyantahi, Ànábì ní ìrònú tó ń rò yẹn kọ́ dá dó bá mọ́ ronú ẹ̀ mọ́, torí pé níbi tí ọpọlọ ọmọnìyàn lè ronú àwọn nǹkan dé. Ẹ̀yọ́n sáyẹ́nsì àtàwọn tí wọ́n ń lo ìwé sáyẹ́nsì yín, Tẹ́ẹ̀fí wá ń lọ́ọ́ tako tí ń bẹ nínú Al-Qur'an, ẹ̀ẹ́jọ́ mọ́ tẹ́ ń ṣe. Ẹ jáde wá sọ̀rọ̀ lórí ayé lẹ́yìn náà tọ́lọ́ nífa amatahu Allah, ọba tó ní sì parú Aziz yẹn pa mi'ata amin, odidi 100 years. 100 years ìgbà náà ṣé one day láfíkà, ṣé a day láfíkà, àbí 10 years láfíkà 100 years yẹn? Tọ́lọ́ fi ń tún fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pé bal labista mi'ata amin, odidi ọdún, odidi 100 ọdún ló fi ṣe kíni inú fi wá ń bí tọ́ wáyé. Ọlọ́ni wanzur ila al-idham, wo eegun ara, eegun ara àwọn nǹkan tó gbé wà. Sẹ̀gbọ́n kọ́ sọ pé wanzur ila himarika, kẹ́tẹ́kẹ́tẹ́ tó ogun lọ́wọ́, walinaj'alaka ayatan linnas, a lè fi wọn náà tún ṣe àmì, àmì láfẹ́ fi ọ́ ṣe fáwọn èèyàn tí ń bọ̀. Ọba adẹ́dà ń fi àwọn ìṣẹ̀mí àwọn ayé àwọn ànábì tó ṣáájú, ànábì wa Nuhu alayhi salam, ọdún orí tó lóhun, mọ̀jísà tiẹ̀ nu mírèkù tiẹ̀ láti lè máa fi jẹ́ àmì. Ṣẹbẹ́yìn súnfì tiẹ̀ máa parọ́ ọpẹ́ yìí lẹ dọ́lọ̀ mọ́ ni tó yẹ kẹ́ tiẹ̀ lè dáùtún tọ́lọ̀ sọ yìí, tó yẹ pé lóòótọ́ lẹ dọ́lọ̀ mọ́, tẹ́ máa pariwo pé ẹni tí ó bá fẹ́ dọ́lọ̀ mọ́ gbọ́dọ̀ gbọ́wọ́ tọ̀ríkọ̀, ó gbọ́dọ̀ ṣe tọ̀ríkọ̀. Ó jẹ́ táwọn Tìjàníyà, àwọn ni wọ́n fọ́nú jù lórí ilẹ̀. Ìyìnpàdé irú wọn rí lágbàáyé nú ẹ tó fọ́nú, irọ́ sì kún ẹnu wọn. Kọ̀dírí àti ẹ̀tún máa lo kí ó díẹ̀. Àmọ́ àwọn ibi tí mo ń lọ lórí ọ̀rọ̀ Ànábì Nuhu, so a ti sọ̀rọ̀ tó jọ mọ́ tẹ́lẹ̀ pé tíra tẹ́ ẹ̀ka kìí ṣe tíra alùsùnà, kìí ṣe tíra fẹ́sìn, tíra fàìlàsúfù ni, tíra onífàlàkì náà ló náà, tíra ẹni tí máa lọ lórí àwọn mustachiric, àwọn orientalist náà, tíra tọ̀ntọ́wì tẹ́ ẹ̀ka àti ṣe lè lọ ìyìn lọ́rọ̀ Ànábì Nuhu tọ́lọ̀ bá dákọ̀ ọdún náà Al-Qur'an, bóun náà ti wá ń kọ ọdún gbà náà ńgbà tá àti sí ń bẹ̀ ìntàwà ń kà ní ìsẹ́nà láàfi gbé sílà káì ọpọlọwọ́ sí ní tako pé sóòsì rọrùn kẹ́nìkan lo 100 years kílé tí ọ̀rọ̀ lọ́run lọ́rùn. So sáyé ò máa jáyé ni. Ọlọ́run sí lágbà tó ń ti ṣẹ̀dá sánmà àtilẹ̀ lẹ́ẹ̀tì máa fi oṣù 12 ka òǹkà tẹ́ máa kà nínú ìṣẹ̀mí ìgbésí ayé yín. Ẹ kò lè jẹ́ 365, kò lè jẹ́ kíní kan. Inna iddata shuhuri inda Allahi 12 shahran, oṣù 12 iná lẹ́ẹ̀ máa fi ka òǹkà oṣù tí ó fi máa yípo ọdún kan. Bẹ́ẹ̀ ló ń ṣe lọ. Ọ̀rọ̀ lẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìníjọ́rọ̀ mi ò lé mbẹ̀. So mo gbọ́rọ̀ àwọn èèyàn tó pọ̀, àwọn èèyàn bẹ́ jáde, wọ́n bẹ́ jáde tí wọ́n tú jáde. Tí a bá ń gbọ́ tí wọ́n bá léèyàn tú yáyá, ó tú yáyà. Ọlọ́run bá dẹ́dà wá sí sọ fún wa Suratu Ali Imran, Ọlọ́run la yaghurrannaka taqallubul ladhina kafaru fil bilad. Àwọn kèfèrí ò ṣe ń tẹ́ ń ṣe kò nítumọ̀. Ọlọ́run ẹ má jẹ́ ó tàn yín. Ọmọ ìyá mi tọ́lọ́run bá ní ọwà pẹ̀lú wa gbogbo ẹ̀dá gbogbo àmọ́ kí o wa alaikum salam. Ẹ̀dá kò ìfẹ́ jásìkò yí ogun púpọ̀ ni. Gbogbo tí kèfèrí bá ń ṣe, Islam ní ẹ má jẹ́ ó tàn yín. La yaghurrannaka, má jẹ́ ó tàn ọmọ ìyá mi, taqallubul ladhina kafaru fil bilad. Alásàlátù lọ́rin ó wá ti di gbogbo kí sàtẹ́ bá ti bá pàdé nìsín, ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe ní fi ń ṣe kíni, ní fi ń ṣe jẹ́rìí ọ̀rọ̀. Bó bá sọ̀rọ̀ lọ́wájú, yóò ní àwọn oníṣẹ̀ṣe wọn èé takora wọn. Tó bá tó sọ̀rọ̀ bọ̀, yóò ní àwọn oníṣẹ̀ṣe kíní kìíyàn rẹ ni wọ́n. La ilaha illallah. Ẹ wá wọn táwọn oníṣẹ̀ṣe wá padà wá kọ nípa àfà alásàlátù lọ́rin, tọ́lọ̀ bá jẹ́ kí n rí ń bì. So wọ́n padà wá kọ́, wọ́n kọ́, wàláhì wọ́n kọ́ bẹ̀ pé àfà yìí ó sì mòdodo ń tiẹ̀. Àwọn ọ̀dà pé mo ti rí. Ẹ máa wùjá máa. Ẹ dákun, só clear? Bẹ́ẹ̀ ni wọ́n tú jáde ní o, wọ́n tú jáde tọmọtọmọ ní o. Wàláhì béèyàn bá ṣe súnnà, èèyàn sọ rí ibú ni. Ẹ wá wo tí àfa alásàlátù lọrin, ẹ wá wo tí àwọn oníṣẹ̀ṣe nígbà tó yẹ pé gbogbo wá sí tó bá ti lọ báyìí, àwọn oníṣẹ̀ṣe ní wọ́n kí ń bẹ̀ nísìn. Kódò tún sọ ń bì kan, wàláhì ó sọ ń bì kan tó ní àwọn Kírísítẹ́nì wọ́n gbádùn ju àwọn mùsùlùmí lọ. Ah, ọkùnrin yìí tí ìbá ṣe yí pé yí kàn máa wù mí kí n sẹ́nu kù, ọ yẹ lẹ́ni tí ó yẹ kéèyàn máa ṣàpọ́nlé rẹ̀. O ní pàtì kankan nú ayé, o ní pàtì kankan nú ẹ̀sìn, ìrọ̀pọ̀ ní pàtì nú fámìlì rẹ̀ gan. Àfá yìí ya ẹ̀hànà débi wípé, àfá yìí ya ẹ̀hànà débi pé wàláhì làzim kò dájú illa an yasha Allah, kò dájú pé àfá yìí látúbọ̀tán rí. Ẹ wo bí táàfá yìí ti bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ lórí mídíà pẹ̀lú kó máa fẹnu yàkàyàkà gbogbo àwọn tó bí àwọn tó bá níjà pẹ̀lú ẹ̀. Ṣe rí tẹ́nìkan bá sọ tí ò da, ẹ jáde sẹ́ni òkè sọ̀rọ̀ sí bó ṣe wù yín. So ìtẹ́ ẹ bá sọ, ẹ bá pàdé nínú ìwé tíra yín níwájú ọlọ́lá kìyàmá. Àmọ́ bàbá ẹni tó bá bírú ẹni yìí, àbáwọn alásùnmọ́ rẹ̀, kí ni máa ń fún àfá yìí ní gọ́ọ̀tì àti máa sọ̀rọ̀ sáwọn bàbá oníbàbá? Àfá yìí ní láti à ń sọ pé kẹ́ ẹ pé àfá yìí, ẹ pé àfá yìí sí rántébù pé tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ sáàfá kan, àfá yìí sọ jáde pé ní ẹnu tọ́lọ́ fún yìí, òun máa fi bọ́ aṣọ yìí kó lọ́rùn èèyàn ni. Ẹ dákun, sóò nìkan lọ́nà ọ̀rọ̀ sọ ni? Ẹ̀ẹ́dẹ̀ kọ́ṣẹ́ àfá yìí, torí pé àfá yìí tí wọ́n ń pè yín fọ̀dílàtù Sheikh, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ gan nínú ìlú, ẹ̀yin náà wá ń yà ẹ̀ ń pe irú eléyìí ní fọ̀dílàtù Sheikh. Kí ló fọ̀dílà lára àfá yìí? Kí ló ṣéèkù lára àfá yìí? Sọ́jọ́ orí lẹ́sọ pé ní ó ṣéèkù lára àfá yìí ni? Ṣé mọ̀ lẹ́sọ pé ó ṣéèkù lára àfá yìí ni? Ṣé márífà lẹ́sọ pé ó ṣéèkù lára àfá yìí ni? Ẹ wá wo oníṣẹ̀ṣe, ẹ wá wo tọkọ, ẹ máa wo Ó ní ẹ̀gbẹ́ yìí mọ òtítọ́, bó ṣe gbé fọ́tò rẹ̀ sínú, wàláhì. So bí Benny Lee ṣe gbé fọ́tò rẹ̀ sínú, ó ní ẹ̀gbẹ́ yìí mọ òtítọ́, ṣùgbọ́n Islam ò jẹ́ kí ó lè máa sọ. Ọmọ bàbá Lágége, kí ẹ̀mí yóò gùn. Abẹ́ Olódùmarè, ẹ máa wọn kẹ́ o, abẹ́ Olódùmarè kí ó fi yín mọ ọ̀nà òdodo, ọ̀nà ìṣẹ̀ṣe, kí ẹ máa bá wa rúbọ, kí ẹ máa ṣe ètùtù, kí ẹ fi gbogbo rédèrèdè ẹ̀sìn Islam sílẹ̀ fún àwọn ọmọ sàlàfíyà. Ẹ máa wọn kẹ́, àwọn oníṣẹ̀ṣe gangan dá àwọn sàlàfíyà mọ̀ yí pé àwọn eléyìí wọn ò gbọ́ nǹkankan, àwọn eléyìí wọn ò gbọ́ nǹkankan. Tó bá ti di pé ọ̀rọ̀ ẹ̀sìn, kí lọ́lọ́run sọ, kí l'Ànábì sọ, àwọn eléyìí odò tán, ó ti mọ̀ pé ẹ̀yin náà ni fọ́pọ̀ mọ́yọ̀. Ó ní ọ̀nà wà fi kún Sálàfí 1990 níta ìpèsè lẹ́nu. Ó ní kí ẹ tẹfá, kí ẹ wọ igbódù, kí ẹ sì máa ṣe ọṣẹ òrìṣà ní gbogbo ìgbà. Ẹ mọ̀ wọn nǹkan ní ọlá Ọlọ́run Olódùmarè. So olóríire ènìyàn ní, ṣùgbọ́n olórí burúkú máa ṣàǹfààní nìkan ló ń ṣe ẹ̀sìn Islam. Ẹ ti rí nǹkan níbi àwọn ọ̀rọ̀ ìsọkúsọ tí ń gbé lẹ́nu àfá yìí. Oníṣẹ̀ṣe wá ń sọ fáàfá yìí pé àwọn mọ̀ pé ní ara àwọn ní àfá yìí. Ìwọ́n tó ń sọ pé mò ń wá Jẹ́kmẹ́lì wàhálà, kí ló kèmí pẹ̀lú wàhálà Jẹ́kmẹ́lì? Kódà àwọn kan bẹ lórí mídíà, wọ́n lọ máa kọ níjọ́ tí wọ́n bá rí pé àwọn sọ̀rọ̀, wọ́n máa lọ pèsè ọ̀rọ̀ ipe ẹ̀ẹ́dẹ́jà wà láàfíà. Lọ́jọ́ tí àwọn karambà ní ẹgbẹ́ wọn bá ń sọ̀rọ̀, wọ́n lọ máa ṣíà rẹ̀, wọ́n lọ máa kúdòsí wọn bẹ̀, àwọn alábòsí gbogbo. Jákmẹ́lì yìí nìsín ìfẹ́ dákọ̀ rẹ̀ tẹ́lẹ̀, àmọ́ àwọn dìdìrín tí ń comment ló jẹ́ kí n débi ọkọ̀ rẹ̀. Ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ. Sẹ́ẹ̀sì mọ̀ pọ́mọ karambà ní ìsìn gbé bàbá tó bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣépè tí bàbá wọn lọ sọ̀rọ̀? Kí ló dé tá nílé ṣe ń sọ̀rọ̀? Ẹ jáde sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ń bẹ láyé, wọ́n kálukú mẹ́yẹ́ díẹ̀, ẹ mọ́ bẹ́ẹ̀ ṣe lè bá sọ̀rọ̀. Ṣé wọ́n dàgbà ju ẹni tẹ́ lè bá sọ̀rọ̀ ní tí wọ́n bá sọ̀rọ̀ kan tí ó bá yé, àbẹ́ sọ̀rọ̀ kan tẹ́ rò pé kò bá rú àsìkò tẹ́ ó yẹ kí wọ́n sọ lọ, ẹ jáde tí wọ́n náà, kò sí big deal kankan bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún yín fídíò máa ń fà ló ti gbọ́. So gbogbo àwọn ìfẹ́ dákọ̀ ẹnì kẹ́kẹ́ tẹ́lẹ̀ kí n sì nítorí comment náà kí n débi ọ̀rọ̀ àwọn kẹ́kẹ́ nígbà kó ogun wọn papọ̀ ni. Ẹ wojọ́ tí wọ́n ti fún èyí tó wà ní kílókọ rẹ̀ tó wà ní Cairo yìí, ẹnìkan ti ń sọ, ẹnìkan sọ fídíò ẹnìkan tó ní kò tí ì wọlé sí Asia rí pé Thanawi náà nísìnyí gbé kàkì. Ẹ wo orújọ́ tí wọ́n ti fún ní 1 million, ìbànújẹ́ ní jẹ́ fún gbogbo àwọn mọ́fàlú tí gbogbo àwọn aníyìkáyé, àwọn jáwàrí, àwọn yẹ̀sàlúnàkà tí ẹ̀rọ jẹjẹ́ tiẹ̀, gbogbo àwọn kílókọ rẹ̀, àwọn kan náà bẹ́ẹ̀ tí wọ́n pè ńlá yá ní Cairo ń bẹ̀ yẹn, àwọn ọmọ inú rẹ̀ sábó, àwọn náà wọ́n pè lọ́mọ inú òkùnkùn. Ara wọn ta wọn. Ẹwọ ẹ ń pè ọ̀rọ̀ mọ́fàlú tí tẹ́rì pé wọ́n ṣiṣẹ́ kárakára pé àwa tí tọ́lé abálẹ́nu iṣẹ́ gan, àwọn orí 1 million gbá, ìdààmú wa dé bá wọn, wọ́n ṣiṣẹ́. Ẹwà wò, ẹ̀rí pé wọ́n ṣiṣẹ́ kárakára. Ẹwà wò kan, ẹwà wò kan nù wọn, wọ́n ṣiṣẹ́ kárakára gidi. Ẹ máa wo ọ̀sẹ̀ ṣe lè láìpẹ́ ni o.
Tẹ́nìkan bá sọ ní ọ̀rọ̀ tí wọ́n máa sọ. Aina anta fil qira'a? Aina anta fil ba'th? Aina anta fi tadqiqi wa ta'ammuqi qabla an tatasadda lifatwa
Lifatiwa.
Al-kaziba allati da'ima anta tusdiruha.
Dó jẹ́mbọ́ gbébi tó ti dáadáa parọ́ wá, jẹ́mbọ́ gbé wá pé kò sẹ́ni tí ò ní máa pọ̀ pa irọ́ gangan. Ǹdà.
Bákan náà, tíra yìí sẹ́yìn kó ti di tíra méjì tí mo mú wá báyìí. Kò sí tóun náà sọ̀rọ̀ lélẹ́rí látòkè kanlẹ̀ tíra yìí tó tayọ wípé àti ìyá ànábì ni àti bàbá rẹ̀ ni, kò sẹ́ni kankan nù lẹ́nu wọn. Aina antum ayyatu as-salafiyya? Aina antum? Ẹ̀yin dà, níbo lẹ dúró sí, ibo lẹ wà? Hali tafakitum ma'a ma qalahu dhalika da'ilul ilmi? Because èmi yẹn rí abákòrèdè, èmi yẹn rí kó máa kéwò, mo fọ lọ́n tó dá mi.
Jama, ṣé fídíò yẹn clear? Manfalu tí ń sọ ń bí pé òun ò rí Sheikh Komorudeen Yunus bí ẹni tó mọ kí ó. Ẹ dákun, ta ló bí léèrè comment? Wọn àbí ó léèrè comment. Ṣe dáwà tiẹ̀ lọ lápá àbí tó bá mọ̀ pé ó ti fẹ́ ṣe kóńkálùkọ́ ọmọ ṣe dáwà tiẹ̀ lọ. Ẹ wá máa wo irọ́, ó parọ́ mi bí o, ẹ máa wo.
Ìbúra wàláhì tàláhì títí di sè, èmi yẹn rí kó máa kéwò, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ̀ tí máa ń sọ àgbọ̀ wí ni. Ẹ ti mọ̀ yí pé ìnáwó yàní láyàtà àmọ́ fìlbà, ẹ rí pé báṣu rẹ̀ ó kéré, báṣu rẹ̀ kéré. Ẹ ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn fatiwa rẹ̀ tí máa ṣe àgbọ̀ wí ló pọ̀ mẹ́. Limasa yakunu kalamu gairuka kalamaka, walimasa yakunu ráyù gairika ráyaka.
Ẹni tó ṣe múra ṣiṣẹ́.
Kalimatu gairika Sọ ní ọ̀rọ̀ tí wọ́n máa sọ. Ayna anta fil qira'a? Ayna anta fil ba'th?
Ẹ bó ṣe serious.
Ayna anta fi tadqiqi wa ta'ammuki?
Ẹ̀dì kíkì náà.
Qabla an tatasadda li fatiwa.
Lè fatiwa.
Alfatawa alkhati'a alkaziba allati da'ima anta tusdiruha.
Hold on now. Jama, ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan sọ lé, ìyẹn kọ́ ni issue. Bí ẹni tó sọ̀rọ̀ tẹ́nìkan wá sọ lé, ẹfẹ̀ kọ́ sọ lé. Jẹ́ ń gbá sàmẹ́ẹ̀tì kan fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń sọ wípé, "Do you also face your own dawa?" Èmi ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ń ṣe dáwà mí lọ. Ẹ máa mú fídíò àwọn máa ń fàlú ti jáde ibi tí wọ́n ti ń pè wọ́n sí wà sí, tí wọ́n lọ sí wà sí ń ta, tí wọ́n ń treat topic tí ò ní ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ fèsì ọ̀rọ̀ ńbẹ. Ẹgbẹ́ mẹ́ta jáde, méjì gan ti tó, ẹgbẹ́ jáde. Ẹgbẹ́ tàwọn aníyíkáyé jáde, ẹgbẹ́ tàwọn jáwàrí jáde, ẹgbẹ́ tàwọn sábọ́yàrò jáde, torí wọ́n sọ pé ṣé wọ́n fèsì ọ̀dá wa? Kí lọ́kẹ́ tèmi pẹ̀lú tí a kàn gbọ́dọ̀ fi yín lẹ̀kẹ́ máa bàwùjọ jẹ́. Ilẹ̀ ẹ̀kọ̀ kan tẹ́rí ta máa ń jáde, àwọn aràn nǹkan tó pọ̀. Kódà ìmọ̀ ní sáré sí láàárọ̀ yìí kémi tó tó bí sí ni táyé pé gbogbo orú àwọn tí ń jáde náà ni wọ́n ní àwọn ọmọ kí tí wọ́n kó tì wọ́n, tí wọ́n kọ́ ọmọ láàárọ̀, tí wọ́n kọ́ lọ́sàn, tí wọ́n kọ́ rọ̀lẹ́, tí wọ́n kọ́ lálẹ́ kí wọ́n tó sùn, tí wọ́n tún kọ́ àwọn míì lọ́nláì ni. Wàláì làzim, wọn ò ní máa làmẹ́yìn tó báyìí. Kò dẹ̀ sí tí ń bí gbogbo àwọn ilé ìnú tí wọ́n fi ń jáde. Ọwọ́ kí wọ́n gbọ́ announcement 1 million báyìí, bí ó ti tẹ́ tó fẹ́ gbà lọ́wọ́, bí ó ti tẹ̀ lọ́wọ́ àkúmọ̀yún, ọwọ́ pẹ́ sàgbọ́ 1 million àgbákò dé ni iṣẹ́ àṣekára a ní ìkáyé ń ké káàkiri tiẹ̀. So eléyìí wá ń sọ báyìí pé eléyìí wá ń sọ, ẹnìkan sọ ń bì pé ẹ tí Jakmal tó bá ṣe kíní kan, ah, wallahi, mo tó fọlọ́n búra, Jakmal ń gbọ́ ti pẹ́. Àwọn tí ń jámọ̀, àwọn tí ń lọ gbé fún jámọ̀ pé ń gbọ́. Ẹni abálẹ̀ dámúlà lè dì mọ́ ni ẹ̀rọ ẹgbẹ́ fún ẹwà ní kó jáde. Mo fọba tó ní mí búra, a wá gbé súnà nẹ́bì tí ń rọ̀ wá gbé sẹ́gbẹ́ kan, kí Jakmal lọ sọ̀rọ̀ rẹ̀ tó bá máa sọ, ká sọ̀rọ̀ tiwa tó bá máa sọ. Ẹjẹ́ ń lé kan sí inú àwọn ọ̀rọ̀ tí mo lè gbé jáde fún yín. Lọ́jọ́ tí màmú lọrin kú, tí wọ́n ń pe àwọn èèyàn kan lọ ṣe wá sí, gbogbo yín jáde nísìnyí. Mo kàn fẹ́ fẹ́ lè jáde kẹfìlẹ̀ bá àmọ́ pẹ́yìn nìkan kọ́ lẹ mọ̀rọ̀ sọ ni o. Gbogbo yín jáde, ẹ̀ ń gbé fídíò àáfà Ádámà Thani tó ṣe pé ńjọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìmọ̀ jẹ́ Ádámà Thani wọn, ológun tẹ́ gbé tì wọn, tẹ́ rò pé gbádùn láti ilẹ̀ ni ológun tẹ́ gbé tí ẹ̀rẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ kéékèèké, olójú bí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a máa ń sọ lórí mídíà lè yé. Kí mídíà tó dé làwọn àwa kọ̀ọ̀kan ti mọ tí ń lọ nínú ìlú la fi máa ń sẹ́nu kù lẹ́fìrí pé gbogbo ọ̀rọ̀ tá a bá rí a máa sọ, àìfẹnu àbùkù kan àwọn tí wọ́n jẹ́ ìpìlẹ̀ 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 nílẹ̀ Yorùbá. Àmẹ́yìn ò nítumọ̀ gbogbo àwọn ìpìlẹ̀ ìpìlẹ̀ ìní Jákmẹ́lù ti fẹnu àbùkù kan tán. Ẹsọ̀ ìpìlẹ̀ kan nílọrin tí ó ti fẹnu bà. Kódà àwọn kọ̀ọ̀kan ń bẹ tó ṣe wípé nítorí kí Jákmẹ́lù má bàa fẹnu àbùkù kan fámìlì wọn, ìní àfi ródòdó tí wọ́n máa dọwọ́ bò. So tá bá yìí sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ bọ̀, wọ́n ní kò fẹ́ràn lọrin ni. Yìí ń pilẹ̀ ọ̀rọ̀ ìmáàmù mufti Ìlọrin tìbọ́tẹ̀ náà lẹ́sí lọ́dọ̀ tí wọ́n náà wọ́n yẹ pọ́ mọ̀ lọ́rin jọ ní ẹlẹ́jọ́ parí ẹlẹ́ẹ̀kan náà kọ̀ọ̀kan yà. Ìtọ́kàn wọn ní Ìsìlámù làwọn sọ yìí. Ẹni wọ́n lé kíní kan sí kẹfìlẹ̀ bá mọ̀ pé ìnìkan kọ́ lẹ mọ̀rọ̀ sọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ yìí pé, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó sọ̀rọ̀, bàbá yẹn sọ̀rọ̀ yìí pé ẹni tí a bá ti lè rí ulul amri, aláṣẹ tí gbogbo yín sì fẹnu níjọ́ tí a náà ṣe aláṣẹ ọgbàlùkù sábà náà àdẹ̀rẹ́ ni ká gbọ́dọ̀ òkè pé àfẹ́ o ẹ̀ lè yan kíní kan máa annahu sufiyyun, ulul amri yìí súfí ni. Àmọ́ torí pé òun níjọba yẹn, ó yá, ìwọ ni wọ́n máa jẹ́ ulul amri lórí ọ̀rọ̀ ẹ̀sìn, amiru al-mu'minin nánú. Madama tó sì wà ń bẹ̀ tí wọ́n tí yọ, kò tí ní ìṣù kankan, kò ní problem kankan pẹ̀lú wa. Kò dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nǹkan tó tako òfin ẹ̀sìn ilá sẹ̀sẹ̀ máa gbé jáde pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. Àwọn òbí tó bíyàn gan bọ́lọ̀ ṣe ní àṣẹ dáadáa sí wọn tó bá ti débi pé in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilm, Ọlọ́ni fala tuti'huma. Tẹ́ bá pè yín lọ sí ibi tẹ́ ti kọ̀yìn sọ́lọ́ ní kẹ́ẹ̀sí kíni, ẹ má tẹ̀lé wọn. Ulul amri tọ́lọ̀ sọ pé wa ati'u Allaha wa ati'u rasula wa ulil amri minkum. Lọ́dọ̀ tí wá Nàìjíríà, Sultan of Sokoto wọ́n ànánsì ẹ̀kọ́ ní àṣẹ́mbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹ wá máa gbọ́ tó tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbìjà bàbá yìí gan láì rán yín sẹ́, ẹ kàn múra kẹ́kẹ́kẹ́. Ìtọ́ bá jẹ́bi òdodo ẹ fi rinlẹ̀. Hadith kan bẹ́ẹ̀ bí ó wà ní Sahih Bukhari. Gbà tí ma Bukhari bẹ́ gbé hadith wọn wá, ọ̀rọ̀ àwọn Khawarij ni wọ́n sọ, ọ̀rọ̀ àwọn Khawarij ni wọ́n fi ṣe topic. Ìgbà tí bàbá wa Mudiru Markaz jẹ́ fẹ́ kà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ hadith yẹn o. Wọ́n kà á débẹ̀ o, gbogbo yín dákẹ́ ń gbà náà o, àwọn náà kà á débi, ẹ máa pa wọ́n jọ́ náà o, ó kálukú ọmọ rántí. In tó yà mí lẹ́nu jù ni pé ìsìn bí tí mo ti lè gbé laptop mi jáde, ó yẹ kí fídíò yẹn sì wà ń bẹ̀. Ẹmbásì ní fídíò yẹn tí má ti ń sọ̀rọ̀ yìí, ó ń kálukú ọmọ rántí. So tí àìníṣẹ́ tí bá ń dà wá láàmú, kí lá sọ pé ń dẹ̀yìn láàmú? Ẹni tí gbogbo yín gbìjà, kí lá sọ pé ń dà láàmú? Ẹ mú bí tí wọ́n ti ànáǹsì wọn sókè pé ká máa jẹ́ sùlùtọ́ọ̀nù wá. Àgbàlagbà Wọ́n á lọ máa kọ ọ̀rọ̀ ẹ máa ṣe pẹ̀lẹ́ sórí kíní àwọn alùsùnà tí wọ́n bá ti dóbi ọ̀dọ̀ àwọn tí wọ́n lọ máa ṣe love and like ń bẹ̀. Sábò sí kọ́ wọ́n pè yùn. Ẹ̀yin ò ṣe ṣe déédéé tó yẹ pé ọ̀rọ̀ peace tẹ́ ń kọ́ fáwọn alùsùnà iná lẹ́ ń kọ́ sórí péjì àwọn oníbídíà náà nígbà tí nǹkan kan náà jọ pa yín papọ̀. Sáà wà níbi táwọn máa bẹ́ gọ. L'Islam fi kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ yìí pé tó bá fẹ́ bá yẹn ṣe, bá ṣe nítorí tọlọ́hun, bó bá fẹ́ bá yẹn jà, bá jà nítorí tọlọ́hun. Wọ́n kọ àìníṣẹ́, àgbàlagbà ní kọ àìníṣẹ́ o. Gbọ́n tí ọkọ̀ yín náà nù, Ọlọ́run sì ogun wa jẹ́jẹ́. Ẹ jẹ́ padà sínú ọ̀rọ̀ Mudiru Markaz. Hadisi tí mo fẹ́ kà yìí, wallahi wọ́n kà, wọ́n sì kà débi ẹlọ́mọ pa wọ́n. Tọ́ ipò rọ́ ni mo pẹ́ wá dìbọ́ǹkì tí mo sọ yìí. Wọ́n ni ya'ti fi akhiri zamani qawmun hudatha'ul asnan sufaha'ul ahlam. Wọ́n kà tó bí ẹ̀mejì, wọ́n kà tó bí ẹ̀mejì. Wọ́n kà kan tó yẹ pé wọ́n lórí àga ni wọ́n ti kà á. Wọ́n kà kan ní wà síta gbangba tí wọ́n ń sọ fún ìkànnà àwọn jánìsì wọn pé yá bá ń kà á. Wọ́n wá ń kà á bọ̀, wọ́n ń kà á bọ̀. Wọ́n ní yaquluna min khayri qawli albariya. Mo padà dìbọ́ǹkì ọ̀rọ̀ yìí náà nù fídíò yẹn, àmọ́ torí pé live video 30 days wọ́n ti gbé lọ. Yamurukuna min al-islami kama yamuruku sahmu min ar-ramiyya. Wọ́n kálukọ́ ọmọ tẹ̀lé báyìí, la yujawizu imanuhum hanajirahum. Wọ́n wá ní fa ayna ma, ẹ máa wọ́n kẹ́ wọ́n ní fa ayna ma lakitumuhum, wípé àwọn táwọn kà sókè èyí àwọn sàlàfíyà wọ́n sọ ń jọ́nà ń bẹ́ o. Ẹjẹ́ ń bá gbọ́ fídíò yẹn kó bá mi comment yes síbẹ̀ tọ́yọ́ pé lóòótọ́ lẹ bá gbọ́. Ń padà wá fídíò yẹn jáde tí ń post inshallah ta'ala. Ó wà ní fídíò tí mo ti sọ̀rọ̀ lórí ẹ̀rí tí mo lọ mú jáde nínú sọ̀rọ̀ Bukhari pé in tí Imam Bukhari fi ṣe báàbù hadithi gangan ni ọ̀rọ̀ nípa àwọn al-Khawarij. Ìgbà táwọn sì fẹ́ kà wọ́n lẹ̀ mọ́ àwọn alùsùnà, wọ́n wá ní fa ayna ma laqitumuhum, gbogbo bí ẹ bá ti pàdé wọn, faqtuluhum, ẹ máa pa wọ́n. Ìgbà tí wọ́n tó fẹ́ comment lórí àárín wọn lẹ́yìn ìjọba ìlà ń sọ fún yín o, bí ẹ bá ti pàdé àwọn tá à ń sọ yìí, ẹ máa pa wọ́n ni o. Fa inna qatlahum ajrun liman qatalahum yawm al-qiyamah. Wọ́n ká àdísì ń jọ náà. Kí ló ti gbogbo yín jáde ń jọ náà kẹ́ ẹ sọ yí pé àbàbá, kí ló tẹ wá sọ jáde pé ká máa ṣe kíni, ká máa pa àwọn alùsùnà àwọn èèyàn ẹgbẹ́ yín? Tíra kíni, tíra tí mo fẹ́ wá fi sọ̀rọ̀ wárákàrí, àwọn ìgbé tíra sábẹ́ tébù. Àwọn ọmọ tí ó lóòótọ́, àmọ́ níwọ̀n bá ń tá a mọ̀ díẹ̀ tá a mọ̀ yìí, Ọlọ́run ní jẹ́ kẹ́nìkan kó sórí ibú látara wa. Ìpinnu gbogbo ẹni tó bá lọ lé kéwù nù. Àwọn òsì lọ lé kéwù nítorí ká lè bá máa fi báwọn èèyàn jiyàn. Tẹ́yìn ọba máa dá àgbákò ó lẹ̀ ńlẹ̀ Yorùbá ni gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ ni. Kò sẹ́ni tó rí ti ń rò. Ta lórí ti ń rò? Ó kálukú ń ṣiṣẹ́ bóun ni ó ṣe lórí pa lórí ilẹ̀. Ìwọ ṣiṣẹ́ bóun ló ṣe fẹ́ lórí pa dáadáa, ìwọ náà ṣiṣẹ́ bóun ló ṣe fẹ́ lórí pa aburú. Ní tó bá wù ọ́ ni o mú ń bẹ̀. Fariqun fil jannati wa fariqun fis sa'ir. So ìjọ tí bàbá Alágége, bàbá Ọ̀dọ̀fin, irú tẹ́ ẹ̀kọ́ yìí nísìn, irú tẹ́ ẹ̀kọ́ yìí ṣe ẹ máa kọ́ síbi àwọn fídíò míì náà tẹ́ ẹ máa post, tẹ́ ẹ máa share rẹ̀? Ẹ̀yin náà sábò sí Islam mílíọ̀nù náà, ẹ lọ tún bẹ̀ sí lọ́dọ̀ ara yín. So ìjọ tí bàbá Alágége ká àdìsí débi yí pé fa aynama laqitumuhum, gbogbo ẹbẹ bá ti pàdé wọn, faqtuluhum, ẹ máa pa wọ́n. Táwọn èèyàn gbọ́ fídíò yẹn gbà náà ni mo dìdí ní lọ́ngbà náà. Ìjọ tí mo ń dìdí tí ó gba àwọn fídíò sórí fóònù mi, ìmọ̀pọ̀rọ̀ ó tún débẹ̀ ní ìbá ti ṣẹ́kù síbẹ̀, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run tún padà wá. Gbogbo ẹni tó bá rí fídíò yẹn nìkan kọ́ síbi pé àwọn gbọ́ fídíò yẹn, wọ́n sọ, wọ́n tún repeat ẹ̀. So tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ bá wá kẹ̀ lè gbé bẹ́ẹ̀ náà ma ẹgbẹ́sẹ̀gbẹ́ ara wọn. Ẹni tó dìdí sọ pé tẹ́ bá ti pàdé wọn, ẹ máa pa wọ́n, tí wọ́n tún pe àwọn ìjọba pẹ́yìn ìjọba, tẹ́ bá ti ń pàdé àwọn onísúnnà, yẹ máa ṣe kíni, ẹ máa pa wọ́n. Ẹni tó dìdí sọ yún ò ní orí àga mímọ̀, ẹ̀rí ẹ̀ mọ̀rí nǹkan kan ṣe sílẹ̀yìn. Ẹ̀dàgbẹ̀já tó kó mẹ́yẹ jàre. Ẹ̀rí nǹkan gbẹ̀mbá ń follow tèmi lórí bí mo ti wà lórí media ilé ìsìn, ó ti over close to, yóò ti ó gbọ́dọ̀ tí over 10 years, tó ráwọn ìgbà kan wọ́n kọ́ àwọn ọlọ́tẹ̀ kọ́kọ́ àwọn àkáǹtì wa kan tá a ti lò. So lágbàá mo ti ń ṣe ọkùnrin yìí lọ rán gbèsè ayé rẹ ni. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Suleiman Adékúnlé Abdulhamid ń gbìyànjú àti wá fídíò yẹn, ń gbìyànjú àti wá tí wọ́n gbèsè gbé ara wọn pé ẹni tó ní ẹ máa pa àwọn alùsúnnà, tó tún pe ìjọba síbi pé ẹ máa pa wọ́n, àtẹni tó kàn sọ pé ànábì sọ nǹkan báyìí, àmọ́ ìsọ pé ẹ máa lọ pa àyán ó. Ẹ jẹ́ n fún yín lápèjúwe méjì tí ó fi yé yín. Tá a bá ka ọ̀rọ̀ débi azaniyatu wazani fajlidu kulla wahidin minhuma mi'ata jalda. Ọlọ́njọ́ àwọn ti ẹ̀dá ìwọ náà ní wọ́n náà wo fídíò. Nígbà tó ń kálukú wá wo fídíò yẹn, kí ló tó ń kálukú yín ọ̀ sọ̀rọ̀ jáde ńgbà náà pé àbàbá ẹ mọ̀ ní àlọ́ máa pa odidi àwọn èèyàn? Ó ń kálukú yín ọ̀sọ́ lé ńgbà náà, ẹ̀ ń ṣàrí ni pé ká lọ máa pa àwọn alùsùn náà ńgbà náà. Ẹ̀ kí ló tó fi wá di ibi eléyìí tó ń kálukú wá jáde tọmọtọmọ? Ẹni wọn lápèjúwe méjì: ẹni tí ń ṣe sìnà lápèjúwe, abẹ́ni tí ń jalè. Ó wá torí pé wọn àmọ́ lòfin ṣẹ̀ríà nínú ìlú tó ń gbé, tí bá wá ń ka ọ̀rọ̀ débi ọ̀rọ̀ Ọlọ́run tó ní azani yàtù wàzáni, oníṣìnà lóbìnrin àtọ́níṣìnà lọ́kùnrin, tọwọ́ òfin ẹ̀sìn bá ti tẹ̀ wọ́n, fájìlì kulla wahidin minhuma mi'ata jalda, Ẹgbẹ́ 100 ní ẹlú obìnrin ibẹ̀, ẹgbẹ́ 100 náà ní ẹlú ọkùnrin ibẹ̀. Níwọ̀n bà tó bá ṣe pé ní wọn àti ìlú yìgì lórí, tí èsì pé wọ́n ti tí èsì married man or married woman, tó àìpé single brother and sister ni, tẹ́ bá ti mú wọn, ẹ fún wọn ní 100 kings. Ọlọ́run tún ní kéde pẹ́kẹ́ náà wọ́n lẹ́gbàá 100 o, faliyashhad adhabahuma ta'ifatun minal mu'minin. Ibi tẹ́ bá ti lù wọ́n, ìta gbangba báyìí ní kẹ́ẹjọ́ jẹ́ o. Ẹ máa wò nǹkan. Ẹni tí wọ́n máa ń ṣe sìná ká lò lápèjúwe, ẹni tí wọ́n máa ń ṣe sìná tó bá sọ̀rọ̀ débi áyà yẹn, ṣé kò ní tún tọ́lọ̀ sọ ń bẹ̀ jáde? Ó ìmọ̀ bóyá àwọn èèyàn gbọ́ àpèjúwe iye. Ṣé yóò torí pé òun ṣe sìná, ó sì jẹ́ pé ní ìlú tí wọn ò ti máa lo ṣẹ̀ríà lòun ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, ṣé yóò dọwọ́ bo áyà yẹn? Ṣé yóò dọwọ́ bo? Yóò kà á jáde, torí pé tí ó bá kà á jáde, la ilaha illallah, tí ó bá kà á jáde, tí ó bá kà á jáde, ó tún dẹ́ṣẹ̀. Torí pé Ọlọ́run sọ nínú Suratul Baqara yìí pé gbogbo ẹni tí bá máa pa òdodo mọ́, yal'anuhumullah wa yal'anuhumul la'inun. La ilaha illallah. Àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní as-sariqu was-sariqatu faqta'u aydiyahuma. Tẹ́ bá mú olè tí ń jalè lọ́kùnrin, ẹni tí ń jalè lóbìnrin, tó bá ti wá dé mìkìdárù òǹdíwọ̀n tí èèyàn máa jí tí wọ́n fi gbọ́wé èèyàn, faqta'u aydiyahuma, ẹgẹ́ àwọn méjèèjì, lọ́wọ́jọ́ ọkùnrin lẹ́mú ní àbóbìn, ẹgẹ́ wọn lọ́wọ́. Sáwà torí pé àlòfin ṣẹ̀ríà Ìsìláàmù ńlẹ̀ Yorùbá ń bí àbí Nàìjíríà the whole, àwa káyà débẹ̀, á sọ yí pé àní tú fáwọn mùsùlùmí, a máa ká, a máa tú, a máa ṣàlàyé ẹ̀ pé lóòótọ́ la àlòfin ẹ̀sìn, àmọ́ kó ń kálukú ọpáyọ Ọlọ́run láyè káyè tó bá wà. So ìbéèrè ni wọ́n béèrè o. Walilahi alhamd, Ọlọ́run ò kádàrá kí n máa yan àlè, alhamdulillah. Àánú Ọlọ́run tó ga jù ní o, wallahi, àánú Ọlọ́run tó ga jù ní. A sì bẹ́lọ́n àpadà síbú, Ọlọ́run mẹ́jọ padà kàmí, ó sì mọ́ka gbogbo ẹni tó náà ran kan bóun fẹ́ lápadà síbú. So àwọn sọ yìí, kún kálukú lè dára rẹ̀ padà ní gbogbo gbàtẹ́ bá fẹ́ gbọ́rọ̀ anybody, ẹ̀yẹn open mind yín fún ọ̀rọ̀ yẹn, ẹ̀rí kó dodo bí ọmọ yẹn. Ẹ lè rí fídíò mi kankan ẹ mú jáde tí mo ti ń takò personality bóyá Mudirul Markaz ni o abẹ́nì kankan yìí tí máa ń mọ̀rọ̀ mi lé síbi ọ̀rọ̀ àfa alásàlátù lọrin, wallahi ni pé káàfó kan fi lè mọ̀ yí pé ní àwọn èèyàn náà ń bẹ táwọn náà ní ẹnu tí wọ́n lè fi lè sọ̀rọ̀, kẹ́kàn fi lè pa àfáà sákèèsí ni. Àwa gẹ́gẹ́ là ń ro dáadáa sí irú àwọn àfáà yìí. Mo á ní kí nǹkan lé nǹkan kan kalẹ̀ fáfá. Ìgbà tí mọ̀mù lọrin kú sẹ́yìn pé ogun tí wọ́n ṣe pẹ̀lú bí mọ̀mù lọrin ṣe kún bàrọ̀ bàtà yín ni kọ́ ta yín, wọ́n ran wọ́n ran wọ́n gbogbo tí wọ́n ṣe rédèrèdè, wọ́n gbogbo tí wọ́n ṣe. Kí ló fà tí mo fi pè ní rádaràdá? Ẹ wá gbọ́ lẹ́nu mufti fúnra wọn, ẹ máa bẹ wá gbọ́ lẹ́nu mufti. Àwọn ò ní problem kankan pẹ̀lú yín, bàbá mufti.
Tani wá pààyàn? Sẹ́ni ìlú tá a wà yìí, ìlú ẹ̀sìn ni. Ìlú tá a wà yìí, ìlú mọ̀ ní.
Ìlú ẹ̀sìn, ìlú mọ̀ ní lọ́rin.
Ìlú bẹ̀rù Ọlọ́run.
Ìlú bẹ̀rù Ọlọ́run ní sẹ́gbọ́.
Ìlú tó bá jẹ́ ẹ̀sìn, ayé máa ń wò wọ́n pé báwo ni wọ́n ṣe ṣe.
Point tẹ́mi fẹ́ mú bẹ́nu, ẹ dákun, ṣé fídíò yẹn clear àbí ká tún play lẹ́ẹ̀kan sí? Mo jẹ́ kọ́kọ́ play rẹ̀ ń bẹ̀rẹ̀ fídíò. Ìlú tá a wà yìí, ìlú mọ̀ ní. Ìlú tá a wà yìí, ìlú ẹ̀sìn ni. Ẹ̀yin náà lẹ́dẹ̀ fi bàbá ìkalẹ̀ kọ́ máa jẹ́ mufti, ẹ̀yin náà lẹ́dógún ọ̀tá kọ́ ẹ̀yìn problem tí ń jọ lélẹ́ nǹkan kan wá, ọmọ ìlú kan náà nìyí. Bàbá yẹn wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ìlú tá a wà yìí, ìlú ẹ̀sìn ni. Ìlú tá a wà yìí, ìlú mọ̀ ni. Ìlú tá a wà yìí, ìlú bẹ̀rù Ọlọ́run ni. Níbi ìjókòó ìmáàmù Ìlọrin náà ni o. Ìlú tó bá ti wá jẹ́lú ẹ̀sìn, ìlú mọ̀, ìlú bẹ̀rù Ọlọ́run yìí, àwọn ìlú mi ọmọ wo kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ṣe bí n tá ń sọ látọjọ́ ìnánu tí gbogbo yóò máa lébẹ̀lì mi pé mo jọ́ta àlọ́rin, mo ti fẹ́ jọ́ta àlọ́rin lóòótọ́, èmi ò lè má sọ, kò síbi kankan nù sílísílà àbí tí mo ti kéwú tọ́ lọ́mọ lọ́rin, eléyìí clear sí mi. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, ìlú mọ̀ ní lọ́rin, ìlú ẹ̀sìn ni. Ṣé bí máàmù lọ́rin ṣe kú yẹn, ṣé báyìí ló ṣe kẹ́ ẹ ṣe odidi àgbà àfáà tó bá ṣe yí pé ní ẹ̀ ń píríṣì ń tọ́lọ́ sọ tá nàbì sọ, ẹ sọ ìjókòó òkú di ayẹyẹ súná ọmọ, ẹ sọ di ayẹyẹ ìgbéyàwó, kí ni ìyàtọ̀ tí ń bẹ ń bẹ? So kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ìgbà tẹ́ ẹ máa ń ṣe ìyàwó àti ìgbà tẹ́ ẹ máa ń sòkú? Tẹ́ bá fẹ́ ṣe ìyàwó, ẹ lọ́jọ́ 7 àbọ́jọ́ mélòó lẹ máa ń lò. Tẹ́ bá fẹ́ sòkú náà, ẹ lọ́jọ́ 7 àbọ́jọ́ 8. Lọ́dọ̀ tí wọ́n bàdàn bì, lọ́dọ̀ tiwa ń bàdàn bíbí, wallahi lazim, in táwọn bàbá tiwa lánàá tá a bá tí wọ́n sì ń fà mọ́ra wọn lọ́wọ́ pẹ̀lú tíra ni pé kò sí tí wọ́n ń pè ní ìjókòó ọjọ́ kẹjọ, kò sí tí wọ́n ń pè ní ìjọ kẹta, kò sí tí ń jẹ́jọ́ keje. Tó kù bá kú, ẹ lọ ṣe tázíyà. In tí wọ́n ń pè ní tázíyà ni pé ẹ bá kẹ́dùn, ẹ kí, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe lákin, ó mọ̀ pé ní a máa wáyé àwa kú náà ni, ó máa báyé rẹ̀ lọ. So ìjọ kẹjọ nìkan náà níjókòó àwọn ará Ìbàdàn tí wọ́n sì fà mọ́ra wọn lọ́wọ́. Ọlọ́run sì ní fídíò kálukú náà, Ọlọ́run sì ń kálukú náà rí fídíò tí wọ́n fi fa èyí tí wọ́n fà tó fẹ́ jẹ́ tó fẹ́ lọ tó fẹ́ wà rámpáàdì jù, òun náà ní tí wọ́n fà níwò láàrin gbogbo àwọn àgbààgbà fà táwọn afá tiwa náà wà ń bẹ. Ẹ wá wọrú ntẹ́ tún lọ dálẹ̀ nísìn, àwọn ìlú kọ̀ọ̀kan náà ń bẹ, àwọn ìlú kọ̀ọ̀kan náà ń bẹ tó yẹ pé ní àwọn náà lọ máa táàpù ẹ̀ pé báwọn náà ti máa ṣe nù. Níbàdàn tí wọ́n ń bì yìí, tí wọ́n náà bá jọmọ Ìbàdàn jáde kó dìbọ́ǹkì ẹ̀ lẹ́yìn pé tó kù bá kú, wọ́n gba sàárà àjọ tó kù bá kú, àwọn ọ̀ràn yẹn ń sẹ́, wọ́n sì máa bèèrè lọ́wọ́ olókùú pé séjọ́ kẹta lẹ́sẹ̀ ní àbíjọ́ kẹjọ? Ìjọ́ kẹta náà ni wọ́n tó pàdé àbí ìjọ́ kẹjọ. Ìgbà tí wọ́n rí pé ní ìlú ẹ̀sìn, ìlú mọ̀, Ìlú ìbẹ̀rù Ọlọ́run táwọn náà ń ṣèjókòó òkúkú gbígbà pé ń ṣe ìyàwó làwọn náà wò pé nígbà wọn ti lè ṣe nílùú ẹ̀sìn, adépà náà lè ṣe náà nù. Ìyẹn ò láfi ń sọ fún yín pé tẹ́ ẹ bá ti ẹ̀ jẹ́ àwòkọ́ṣe dáadáa ló yẹ kí ìlú yín ó jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ń pera yín. So bí yóò bá yí sàbòsí, séyàn sọ pé Ìlọrin èsè ìlú ẹ̀sìn? Séyàn bá sàbòsí, kódà kéèyàn tó fàbòsí kún, séyàn sọ pé kèsè ìlú mà? Gbogbo nǹkan lọ́lọ́run fi palẹ̀ mọ́ Ìlọrin, ó sì kẹyìn pọ̀ pẹ̀lú àwọn àfà. Àmọ́ sáwọn àfà yín wá dóde, àwọn tó dó dédé nu wọn díẹ̀ ni wọn o, díẹ̀ ni wọn o. Ẹ wá wò nísìn, inú pálọ̀ lẹ́sìn ìmáàmù Ìlọrin sí, inú pálọ̀. Sáwọn ni wọ́n sàsọ́ọ́lẹ̀ kẹ́ẹ̀sí wọ́n sínú pálọ̀. Kódà ní òfin ẹ̀sìn, tí bàbá bá sọ àsọ́ọ́lẹ̀ pé in tó lè pa àwùjọ lára ní kí ẹ ṣe fóhun tóhun bá kú tán, Ìsìláàmù lẹ́ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lérú wà sí ìyàbẹ̀. Kí bàbá fẹ́ kúkọ́ wá ní ogbógún mi yóò ẹ lọ kó fún gbogbo àwọn ọmọ aláìníyà, ẹ lọ máa fi túnmọ́ sáájú ṣe, Ìsìláàmù ní ẹ gbọ́dọ̀ tẹ̀lérú àsọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀. In tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ̀lérú àsọ́ọ́lẹ̀ rẹ̀ ní 1/3, 1/3, ìdákanú ìdá mẹ́ta ogún rẹ̀ ilẹ̀ lè fi tẹ̀lé àsọ́ọ́lẹ̀ rẹ̀. Ìdá méjì tó kù ẹ pín islamically ní bọ́lọ̀ sí ní kí ẹ pín. Ẹ ti wá sin wọ́n sí pálọ̀. Tí ẹ rí mọ́sálà khilafiyya lórí pé sáà lè sòkú sílé àbá lè sòkú sí itẹ́? Èyí tó fẹsẹ̀ nílẹ̀ jù ní pé ká lọ sí òkú sí tẹ́. Àwọn àfáà ti yanjú àwọn tó pọ̀ bí eléyìí ní máa padà. Mo dẹ̀ ti sọ lórí ntọ́jọ́ mẹ́bẹ̀ẹ́ náà rí, mo tún rí iṣẹ́ rẹ̀ gan bí a week ago. Inú táwọn àfáà ń fà mọ́ra wọn lọ́wọ́ kìí ṣe ìsòkú sínú yàrá àbí ìsì òkú sínú pálọ̀. In tí wọ́n fà gan ni pé ìsì òkú sí bóyá bí iwájú ilé, àbẹ́gbẹ́ ilé, àbíbì kan ní àárín ilé, níbi ẹ̀gbẹ̀gbẹ́, ní kọ́mpáǹdì ilé. Láwùjọ lónìí, gbogbo nǹkan sá fún pé wọ́n wà lọ wú orí òkú odidi àfáàgbà, wọ́n wà lọ gbé bọ́dì. A jẹ́ pé ìsìláàmù yín náà yé yín. Ìsìláàmù tẹ́ ń píríìtì gẹ́lẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ Yorùbá kò yé yín. So torí pé tí ó yẹ kó yé yín bẹ̀ ni pé ẹ̀mí gẹ́gẹ́ sólù ọmọnìyàn ìlọba dẹ́dà bùkátà sí, kìí ṣe bọ́dì rẹ̀. Ṣé bọ́dì tẹ́ gbé wọnú sàárè òun, ṣé iná lòkú fẹ́ lò lọ́jọ́ àlìkìyámà mọ́ ni? Ṣé bọ́dì yẹn ni ó lò? Ṣé bọ́dì yẹn ni ó lò jẹ̀mọ́? Ọlọ́run sì má péjú wọn ní sọ́tù Bákọ́rà nípa arákùnrin tí mo sọ̀tàn rẹ̀ níbẹ̀rẹ̀ yìí pé Ọlọ́run fa àmọ́ta Allahu mi'ata àmì, Ọlọ́run fòdìdí 100 years pa. Fún bàbá àfà, Ọlọ́run sì tún gbé dìde. Qala kam labithta, Ọlọ́run ń bi léèrè pé ọjọ́ mélòó, ọdún mélòó ló ń bí? Ó ní bal labithtu mi'ata, labithtu yawman ba'da yawm. Ó ní lòjọ́jọ́ kan lọ́rọ̀ rárá, labithta mi'ata àmì, odidi 100 years ló lò. Ọlọ́run ṣàlàyé pé lọ́wọ́ nǹkan báyìí, lọ́wọ́ nǹkan báyìí, lọ́wọ́ nǹkan báyìí, tí fi ń júwèé yí pé ní ẹ padà dìde. Ok, ṣé bọ́dì tá a wá gbé lọ́nù sàárè wọn, ẹ̀kẹ́ mọ́ bá gé apá wọn ni? Ok, ẹjá abira wa léèrè, àwọn wo náà ni wọ́n ń gé apá? Kìí sara yín náà ní gé apá. Àwọn wo ní gé orí? Kìí sara yín ní gé orí. Torí pé tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ máa fi emotion lẹ́ẹ̀ máa fi sọ̀rọ̀, ẹ ní understand pé n tẹ́ ń sọ ìgẹ̀ngẹ̀ yín náà ní bá wí. Àwọn oníṣọ́sẹ́ fáwọn ọmọ yahoo sẹ́yìn náà kọ́ ni? Àwọn olóníwọ́n lọ́mọ ọmọ tuntun wá sẹ́yìn náà kọ́ ni? Àwọn oníwọ́n ń pa áfúsọ̀ sẹ́yìn náà kọ́ ni? Sẹ́yìn àfọ́ oníbídí àyàn àfọ́ onírùjú náà kọ́ ni? Ẹ̀dẹ̀ wá múra kẹ́kẹ́kẹ́. Èmi ń sọ categorically, intẹ́ ẹ ṣe pẹ̀lú intẹ́ ẹ̀rọ ṣe ní tẹ́ ẹ̀rọ ṣe pé ẹ̀sìn máàmù sí pálọ̀, àwọn ìlú mi náà ń bẹ tí wọ́n rò pé ah, nǹkan gidi lẹ fi lọ́lẹ̀ káwọn náà ṣe. Ẹ wá fi mọ níyùn nìkan, ẹ tún gbéwèé kan jáde, bẹ́lẹ̀ ìbádé yọ sáyìn síbẹ̀, tẹ́lẹ̀ náà bá dé yọ sáyìn síbẹ̀. Inú bolẹ̀ rí eléyìí wá? Kódà kẹ́ ẹ bẹ́ fi ṣe politics gan. So kẹ́ bẹ́ fi jẹ́ politics gan, ọ̀nà míì ń bẹ tẹ́ ẹ lè gbà ṣe politics pẹ̀lú kẹ́ create group lórí WhatsApp, kẹ́ wá máa gba nọ́mbà àwọn tó bá dé tẹ́ mọ̀ pé bóyá ẹ fẹ́ ní kẹ́kẹ́ tẹ́ fẹ́ gbà lọ́dọ̀ wọn. Torí pé kí ni ìtumọ̀ ẹ lọ gbé fọ́tò ẹni tó kú síbi ẹgbẹ́ sàárè rẹ̀, ẹ tún wá gbéwèé kankalẹ̀ bíi fáìlì báyìí pé ẹ máa sign? Bàbá ó lè márùn náà débẹ̀, àwọn náà sign. Táwọn tẹ́ ẹ sọ pé àwọn tẹ́ ẹlẹ́ntẹ́lẹ̀ tán preach Islam náà nìyẹn, táwọn ẹ̀fẹ́ sìn náà nìyẹn. Láwọn bàbá náà bá ráyè wá ní àwọn náà sign bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ń tẹ́ ẹ fi lọ́lẹ̀ yẹn nísìnyí? Ṣé ẹ mọ̀ yí pé ní àwọn ìlú mi náà ń bẹ táwọn náà ti rò pé nǹkan gidi ló jẹ́? Ẹ ànábì tẹnu lé náà kọ́ wọ́n sí sí ni. Ó kèé sí gbogbo àwọn bàbá àbá tí wọ́n ń tẹ sáyé lọ, sẹ́gbẹ̀ wọn sẹ́gbẹ̀ ànábì náà ni? Sẹ́gbẹ̀ gbogbo àwọn èèyàn sẹ́gbẹ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ibo làkọọ́lẹ̀ bí wá pé ibi táwọn bàbá àti náà bá kú sí ló yẹ kí ẹ̀sìn wọn sí? Ibi táwọn ànábì kú sí ni wọ́n sí sí. Àbújá ni ìmáàmù Ìlọrin kú sí, Ìlọrin Àbújá náà ló yẹ kí ẹ̀sìn wọn sí. Kálẹ̀ fẹ́ máa gbé tí ọ̀jọ́ra wọn sẹ́gbẹ̀ ara wọn. Ibi ànábì kú sí, nígbà táàrẹ ìgbẹ̀yìn dé fún ànábì sallallahu alaihi wasallam, àwọn ìyàwó wá foríkorí pé ọ̀dọ̀ ìyàwó tá ànábì nífẹ̀ẹ́ sí ju Aisha yìí o, wọ́n tọ̀ lábàá bẹ́ẹ̀ lọ́dọ̀ ara wọn. Wọ́n wá ní ó yá, ẹjá máa lọ tọ́jú ànábì lọ́dọ̀ tani? Lọ́dọ̀ ìyàwó Aisha. Nígbà tó jẹ́ pé ìyàwó Aisha náà ó ti láàrí pé ní ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀, ó la ilaha illallah, sínú yàrá àwọn yìí. Wọ́n wá gbé, wọ́n gbé, wọ́n gbé ànábì wá wà ń bẹ̀. Ibi tó kú sí òun ní táìmù tá ànábì kú yẹn, ó ti di mọ́kúbára. Mo wá tún challenge sí yín, nígbà tí wọ́n ti sin ànábì síbẹ̀, ṣé Aisha tún lọ mọ́ jókòó jẹun bẹ̀? Ṣé Aisha sọ bẹ̀ di yàrá mọ́? Ṣé Aisha sọ bẹ̀ di yàrá àgbàlejò mọ́? Ẹ mẹ́rin rẹ̀ jáde. Ìgbà tí wọ́n ti sọ bẹ̀ di ibi tó ti di ibi tí wọ́n sin ànábì tó ti di mọ́kúbára, kẹ́lẹ́ bàbá tún rẹ́rìí kó di mọ́kúbára ló jẹ́ pé kìí sànábì nìkan náà tún sin síbẹ̀ náà ti wá. Abubakar náà tọrọ bẹ́ẹ̀, wọ́n sin síbẹ̀. Umaru náà tọrọ bẹ́ẹ̀, wọ́n sin síbẹ̀. Ìgbà tí wọ́n sin Uthmanu, ibẹ̀ kọ́ ni wọ́n sin sí. Àmọ́ ìgbà tí wọ́n padà máa gbé òkú Umaru kúrò níbi tí wọ́n sin sí lọ́jọ́ àkọ́kọ́, Bàkíyì ni wọ́n padà lọ sí Umaru Uthmanu ọmọ Affan sí.
Lẹ́yìn tẹ́ ń parọ́ pé kìí ṣe ibi kan ni wọ́n sin. La ilaha illallah, ọlọ́mọ̀ sí wá jẹ́jẹ́. Ọ̀rọ̀ Ànábì tó ti sọ síse sí àwọn Yahudi àti Nasara sí náà kọ́lẹ̀ tó padà dá padà sí lọ́rin yẹn, tí gbogbo àwọn ìlú míì tí ń sọ yín di role model wọn, táwọn náà máa kọ́ sí bí gbà pé nǹkan gidi kan lẹ́sẹ̀. Abádẹ́ ń sọ yìí, ẹni wọ́n sọ ìlú kan dọ̀tá, àsọ̀lú yín dọ̀tá. À ń gbé oríire tọ́lọ̀ ń gbé sílùú yín, à ń bá yín polongo rẹ̀ ni pé ìlú oríire nílùú yín, ìlú fọ̀kànbalẹ̀ nílùú yín, ẹ mọ́ àlá orí ibú kẹ̀kẹ́ ń bẹ̀ ní táwọn sọnù. Torí pé bẹ́ẹ̀ náà àwọn táwọn náà súnmọ́ náà àfà tó yẹ pé ìlú yín gẹ́gẹ́ ni wọ́n sọ di àwọn àfà tí wọ́n sọ di mẹ́ntọ̀ mbẹ́. Sáwà àwà dọ́wọ́ bo oríire tọ́lọ̀ ń ṣe fún yín ni kò sí dọ́wọ́ bo Ọlọ́run kẹyìn pọ̀ mbẹ́. Oníparí ọ̀rọ̀ mi jẹ̀mọ́, ẹjá máa bọ̀ wá sínú tíra tí mo gbé dání, fíkíù sírọ̀. Fíkíù sírọ̀ tí mo ní báwọn yóò tó bí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí nǹkan, fíkíù as-sírati nabawiyyati ma'mujazin li tarikh al-khilafati ar-rashida, ad-Doktor Muhammad Sa'id Ramadan al-Buti, àwọn ni wọ́n ṣe tíra yìí. Ìmàmá gbé tíra àwọn àfáà sàlàfíyà wá, kẹmọ́ rò pé tíra àwọn sàlàfíyà ni wọ́n kà. Bàbá Buti sufiyun alimun sufi, àmọ́ kìí ṣe súfí onítọ̀rí kọ́ wọn lọ jó létí sàárè wọn lọ sí nǹkan kan. Àwọn onítàsọ́wùfù ń bẹ, àwọn onítàtọ́rùkù ní ń bẹ nílẹ̀ Yorùbá, àwọn ọ̀daràn, àwọn aláǹgẹ́rí, àwọn alágbàkú ẹ̀dá wà lẹ́ẹ̀kan ẹ̀kan ẹ̀kan rédèrèdè lẹ́ẹ̀kan sí nílẹ̀ Yorùbá. Àkànbọ̀rọ̀ wọn máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ilé kọ̀ọ̀kan ni. Ẹ dákun, tí wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀sìn, mo ń wo kílípù kan láàárọ̀ yìí, àwọn èyí tí ẹ̀ padà gbé kílípù wá, àwọn àfáà jámẹ́ àmì Ọlọ́run, emotion làwọn fi ń sọ̀rọ̀ ní tiwọn. Kí ló yá wọn nọ̀rọ̀ ẹ̀sìn? Àwọn ìkẹta máa ń sọnù tẹ́lẹ̀ rò pé bóyá wọ́n ń takú èèyàn, kò sí láì fínú kẹ́ ẹ gbé ọ̀rọ̀ ẹnìkan wá pé bó ṣe sọ, torí pé ẹ̀fẹ́ bá fi kún ẹ̀sìn fẹ́ bá yọ kú. Mo wà ní prógrámù kẹ́ńjọ́ kan, àwọn èèyàn wá, kí n tó bẹ̀rẹ̀ lẹ́tọ̀ làwọn èèyàn ti wá bí wọ́n ṣe àwọn ní kámẹ́rà tí wọ́n máa wá sójú agbo, tí wọ́n máa yàyàn, tí wọ́n máa gbé fọ́tò yín wá bá yín, tí wọ́n láwọn ti lọ bá yín fọ́, tí wọ́n pè ní kíní kan, mo ti gbàgbé sí máa ń pè. So tẹ́ bá ti ń yà yín lẹ́ẹ̀kan náà, lọ bá yín print ẹ̀ jáde. Máa sọ fún wa láti ìgbà tí mo ti dójú agbo ni pé èmi ya fọ́tò. Mo fẹ́ bẹ̀rẹ̀ lecture báyìí dé, wọ́n set kámẹ́rà, wọ́n fẹ́ máa yà mí. Mo wá sọ fún wọn pé èmi ya fọ́tò. Ok, èmi ya fọ́tò, personal interest tèmi yàtọ̀ sí pé ọba adẹ́dọ̀ ọ̀fẹ́ personal interest mi, èmi ò ṣe kí ni o, èmi gẹ́gẹ́ fúnra mi. Ẹ lọ wò ó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mò ń wait and get, mò ń ya fọ́tò tẹ́lẹ̀. Birthday tí wọ́n máa ń ṣe káàkiri, èmi ti ẹ ṣe ní tẹ́lẹ̀ gan. Tẹ́ bá lọ wọrí péjì mi, ibi tí wọ́n máa fi birthday kìíní sí, mo fi fill gap bẹ̀, mo wá lọ lock ẹ̀ pa, tẹ́nìkan kò fi ní máa wish me happy birthday. Èmi ò yàtọ̀ sí Islam ọ̀fẹ́ àwọn kẹ́kẹ́ mẹ́tọ́ pé ọmọ nìyẹn gẹ́gẹ́ fúnra rẹ̀ kanlẹ̀ like. Èmi ò kanlẹ̀ like gbogbo àwọn fẹ́fẹ́ rí tíhun lágbà tọ́lọ́ ti tan náà mọ́lẹ̀ súnà sínú ìgbésí ayé mi, ìyìn fẹ́ràn rẹ̀ rárá. Mo sọ fáwọn yẹn pé ẹ dákun, ẹ dákun, ẹ mọ́ ìyá mi, èmi ẹ̀yà fọ́tò má. Gbà táwọn kan fẹ́ padà criticize mi, wọ́n bá mi gé bí tí mo ti sọ̀rọ̀, wọ́n bá mi gé jáde, wọ́n sì ń pèsè ẹ̀ sáàrin ara wọn, wọ́n ń gbé káàkiri kí á ẹnìkan ọlọ́wọ̀n ọ̀yá fọ́tò, wọ́n sì ń ṣe fídíò rẹ̀. Ẹ dákun, èmi lèmi sọ pé mi ò yá. Dr. Sharafu sọ pé àwọn ò yá. Nígbà tí wọ́n sì padà lọ yá, àwọn èèyàn padà bí wọ́n léèrè pé bẹ́ẹ̀ sọ pé fọ́tò dá ni, wọ́n sọ ọ́ bẹ̀ pé àwọn ò yí padà pé kò dáa. Àwọn èèyàn sì fẹ́ràn àbòsí, wọ́n lọ yá níbi tí wọ́n ti lọ gba nǹkan, wọ́n dẹ̀ tó padà bí wọ́n ní orí rédíò pé nǹkan báyìí, wọ́n ní à ìyìn sọ pé ní fọ́tò dáa o. Tí ìtumọ̀ ẹ̀ ní pé ẹ lè bá mi tí mo ṣe, àmọ́ n tó fìyàn sí sọ gangan mi yí padà o. Àwọn èèyàn mi mọ́ bẹ́sẹ̀ máa ń fọ́nú tí wọn ò ní lè gbé ọ̀rọ̀ bí èèyàn bá ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Ẹ dákun, ẹ máa wo, ń fẹ́ ka ọ̀rọ̀ kan jáde nínú tírà yìí. So tá bá lọ sí page 77 nínú tírà tí mo gbé dání o, tó wà nínú tírà mo fi ń sọ fún yín gbogbo ọ̀tọ́ ìpín fánáwì ní bẹ lọ́dọ̀ rẹ, gbìyànjú kó kẹ́kọ̀ọ́ lọ síwájú nínú tírà kẹta ń pè ní Khulasatu Nuril Yaqin, bóyá 1 and 2 3 àbí nǹkan ní tírà yẹn. So wọ́n máa ṣe kí ni? So ẹ bẹ́ẹ̀ ni, wàláhì, ìjọ tí n bá tún kà á débi pé mímọ̀ ṣe fídíò, ìgbà tí mo gbọ́ fatiwa Fadilatu Dr. Suleiman Ruhaili, tí mo gbọ́ fatiwa àwọn tí wọ́n lè kalẹ̀ yìí pé ní fídíò ní kámẹ́rà báyìí tó jẹ́ masala khilafiyya tí wọ́n sọ jáde ńbẹ̀, tó jẹ́ pé Khulasatul Qawli wọn ni pé wọ́n sọ pé òun yàtọ̀ sí fọ́tò tí ó dòó lọ́bọ̀rọ̀ gidi. Ìjọ n bá tún kà á débi wípé ìyìn tún ṣe fídíò náà haramu ni, wallahi ìyìn tún ní ṣe òun náà mà mò ń gbá rìsáàtì lọ́wọ́ lórí ẹ̀. So bí tọ́lọ́ bá ti ní kí ẹ̀ máa kọ́ dé, tí ó bá ti rọ̀yàn lọ́rùn gan, èèyàn máa bẹ lọ́rùn kó ṣe ní rọrùn fóun, kéde pé yàn máa lagídí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ badul wahyi, ó ní bí badul wahyi, ẹ máa wo, wọ́n wá sọ̀rọ̀ zẹ̀mìlú ni wọ́n sọ̀rọ̀, wọ́n bá débi kan, wọ́n sọ̀rọ̀ débi ìgbà tí ànábì sáré wọlé. So wọ́n sáré, ànábì sáré wọlé ni wọ́n sọ fún ìyàwó rẹ̀ pé kó daṣọ bò òun. Ọ̀rọ̀ yẹn ni wọ́n ń bá bọ̀. Wọ́n máa sọ tí Khadija sọ fún ànábì pé kalla wallahi la yukhzika Allahu abada. Ngálùkù ti máa wà ní pé Ọlọ́run ní dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀, kò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́, nítorí pé ọmọ sọ ẹbí pọ̀, ọmọ ran ẹni tí ò ní lọ́wọ́, ẹni tí ọ̀nà bá dàrú fún wa, ànábì máa tó àlejò, ọmọ sàpọ́nlé àlejò wa tu'inu ala nawa'ibil haqqi. Wọ́n wá ka ọ̀rọ̀ yẹ bọ̀, wọ́n ní fantalaqat bihi Khadijatu Ẹ bá wo nǹkan o. Ok, ẹ dákun, ẹ bá ń ṣe. Wọ́n ní Sheikh Uthaymin said video for lecture like this one you are doing is halal. Ẹni lèmi tó ń sọ yìí, ṣe ọjọ́ tí n bá tún lè fi kà á, tí mo sì kà lọ́dọ̀ àṣùyúkul mu'tamada, torí pé lọ́dọ̀ àwọn fóun ní hadith wo ọkùnrin banga àbí kí lọ́kọ síbi ọkọ rẹ̀, ó ní Abdulrasheed gbẹ́ngbà àbí gbangba. Èmi ò rí nǹkan kan. Ẹ lọ gbogbo fídíò tí mo máa ṣe, ẹ lè rí ibì kankan tí mo ti pèsè ẹ̀ síbi pé ẹ ran ètò yìí lọ́wọ́. So tẹ́ ẹ bá fẹ́ kọ comment, ẹ fi ẹ kọ́kọ́ ru làákàyè, kẹ́ ẹ wórí péjì ta lẹ fẹ́ kọ́ sí. Èmi ò sínú ẹni tí ń fi bàbá yín kẹ̀kẹ́ sí source of income. Orí ìta gbangba yìí tí ń sọ yìí, ẹni tó bá mọ̀ yìí pé gbogbo tí máa fẹ́ ṣe media, mo fẹ́ ṣe fídíò, lòun ti máa bá mi sọ̀rọ̀ pé sọ̀rọ̀ bàbá kì í lọ fẹ́ sọ gbẹ̀yẹ báyìí kó fi ra data tí ó bá jáde kọ́ wá di bọ́ǹkì ẹ̀ òun nu Ọlọ́run mọ̀ fa lọ́lọ́run lọ. Source of income wèrè wo? Gbogbo ń tẹ́ ń ṣe láyé ò nítumọ̀. Income wèrè wo náà lẹ́ ń rí láyé? Èló náà gbogbo tẹ́ ń rí? Kí media tó wà, ọkùnrin tí ń kọ́ kíní ìmọ̀ máa ń dẹ́yìn kọ̀ọ̀kan lónìí. Kí media tó wà, ókè lọ sí Cairo kọ́ lọ béèrè mímbẹ̀ tí media ti wà kọ́lọ́n tó gbé fame jáde ní Cairo, tí wọ́n kọ pé "But you are looking for fame." Tó bá yẹ pé ní fame náà ni mò ń wá, ọba adẹ́dà mo bẹ́ẹ̀ mọ́jẹ̀ rí fame yẹn. Tó bá ṣe yí pé kéèyàn wá ní fame lòdúdó fi máa jẹyọ sẹ́yìn pé àwọn kan ń bẹ, kódà nínú tíra Alimamu Zarnuji, tẹ́ bá lọ ka Ta'limu al-Muta'allim, tọ̀ríkọ̀ ta'allum, wọ́n sọ ní bẹ́ẹ̀ bí bẹ̀rẹ̀ péjì yẹn pé téèyàn bá ń wá ìmọ̀ nítorí kó lè lóókọ, tó bá ṣe pé ní ìlóókọ rẹ̀ yóò máa fi ràn Ìsìláàmù lọ́wọ́, wọ́n lè òsílẹ̀ ìfín bẹ̀. So débi pé Ọlọ́run ò tiẹ̀ jẹ́ wá sẹ́mi mi rí. Ìdààmú ni lóókọ, ìdààmú ni kéèyàn ní fame, wàláhì ìdààmú ni fame. So gbogbo pé wọ́n mọ̀ pé lágbájá, èmi máa ń yin àwọn tí wọ́n pè pé bó wọ́n ṣe ń ráyè rest lẹ́fẹ̀rẹ́ lómi tó kàn kú lójijì. Wàhálà ń bẹ́ ń bí ọ̀rọ̀ tá à ń sọ, odidi wàhálà gidi. Òkè sí mi ṣe fame náà mọ̀ ń wá tí mo fi fáwọn ọmọlé ike tí wọ́n wà wájú mi, tí wọ́n over 100, almost 100 and something students ní mẹ́wájú mi tí màmá kọ́lẹ̀ kan náà. Ṣé fame náà ni? Òkè ṣé fame orí yín náà Lẹ́fi ń kọ́ àwọn ọmọ wa lékè? Ẹ̀kan tara yín jẹ in tí ń sẹ̀yìn, ẹ̀yìn lẹ́ ń wọnú ilé àwọn èèyàn lọ tọrọ ọmọ abẹ́rù pa àmọ́ gbogbo ilé ké ìfẹ́ dá gbogbo wọ́n wọlé lọ báyìí ni. Àbádámọ̀ ta ní tí wọ́n lọ sí lecture ní kí ló kọ rẹ̀, tí wọ́n lọ sí lecture ní ibi fìdáwì nísìn sọ Amẹ́ríkà ni wọ́n ṣe Darul Ulum ni wọ́n. Àmọ́ torí pé Darul Ulum wọ́n ti sọ di pé property lágbàjá gẹ̀gẹ̀ problem sí eléyìn kò kémi. Kí ló fà tí wọ́n fẹ́ràn gbogbo àwọn lìsáànù yín lọ ṣe lecture níbi ìjókòó ibẹ̀ ní ti parí ọ̀rọ̀ mi tí má parí tíra ìtàn tẹ́ẹ̀fì mọ̀ yí pé ní Jackman ọmọọ̀rọ̀ sọ, tá a bá jáde sọ̀rọ̀ tí pẹ̀lú pé ẹlẹ́fẹ́ gbé fídíò fún, ẹ má gbé yẹn, ẹ má gbà. Ìbọn náà ń gbọ́, kò sí yíwọ́ sọ́dọ̀ mi láti jọ́ yìí. Ìmọ̀ pẹ́ sọ ni pé lóòótọ́ àfáà yẹn òun tiẹ̀ máa ń sọgé, ìmọ̀ pẹ́ sọ ni, ìmọ̀ pẹ́ sọ ni wọ́n bí ire kọ́ jáde tán. Ẹ wá já máa bọ̀ níbi ọ̀rọ̀ àfáà kí ló kọ rẹ̀, àfáà ètò pé Warakatu bun Nawafil àndákì ìwò. Gbogbo ìjọ tẹ bá rí fídíò àwọn sọkúsọ ń bàdàn náà, ẹ gbé jáde. Àwa sẹ́rà wọn kan bẹ wọn ìtàn kámẹ́rà, tá a bá pàdé program ojú agbóná láti máa correct ara wa. Àwọn kan bẹ náà àfáà tó pé ìsọkúsọ wọn tó ju torí media lọ, wọ́n dá wa mọ̀ láàrin ara wa pé eléyìí ọ̀gbọ̀kọ̀ gbọ́n kankan. Nígbà tó ṣe pé ní ikú ò sínú táwọn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rù bó láṣẹ pàdé Ọlọ́run dáadáa ní tó yẹ kó jẹ́ priority ẹni tí ó bá jẹ́ mùsùlùmí. La yaghurrannaka taqallubu alladhina kafaru fil bilad. Ìbálò lọ sọ bẹ́ẹ̀ ní sọ́tọ̀ Ali Imran. Ọlọ́run láwọn kèfèrí, ẹ má jẹ́ gbogbo tí a ń dàrú mọ́ yín lọ, ẹ má jẹ́ ọkọ̀ tàn. Ọlọ́run wá ní mata'un qalilun, ìgbádùn díẹ̀, ìgbádùn díẹ̀ iná ní gbogbo ìgbádùn ayé òun. Thumma ma'wahum jahannam. Ọlọ́run ní gbogbo ìgbádùn iná inú jahannam náà lẹ́ẹ̀padà parí ẹ̀ sí. Ọlọ́run ní wa bi'sal mihad. Ọlọ́run wá ní lákínì alladhina taqaw rabbahum, amẹ́ni tọ́lọ́ ń bá ní kọ́páyọ̀ Ọlọ́run ọba rẹ̀, lahum jannatun tajri min tahtiha al-anhar, aljanna takiri madun sàlábẹ̀ rẹ̀ ti wà ń palẹ̀ mọ́kalẹ̀ fún, khalidina fiha, tó yẹ kébẹ̀ ní ọmọ wà lọ gbére, nuzulan min indillah. Ọlọ́run ní ìta palẹ̀ mọ́látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ níbi tí ó sọ̀kalẹ̀ sí nìyẹn. Wa ma indallahi khayrun lil abrar. Ọlọ́run ní àwọn tí wọ́n bá jẹ́ ní ire, in tí bá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní ó pàtàkì sí wọn lólóore jù. In tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lèmi bùkátà sí, kí ní bẹ lọ́dọ̀ tí lókè sí ìwà torí pé ìmọ̀ sọ̀rọ̀ torí pé ẹnì kò lè fún mi 1 million, nítorí Ọlọ́run ti ṣe fún mi ò ti jù bá ń lọ. Tẹ́ ẹ̀kan tara yín, tẹ́ ìbára yín sòdodo ọ̀rọ̀, tẹ́ wá kàn wá ẹ̀kàn wá rant on nothing, ẹ̀wà ẹ̀kàn wá pọ̀ kò sí, ẹ̀kàn pọ̀pọ̀ kókó, ẹ̀wà rara yín lọ lórí ìbàjẹ́. Ọlọ́run tún yín ṣe o. Ẹ wá máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀ àfáàndákì Ìwó. So nǹkan ara sọ̀rọ̀ tiwọn, àwọn tí wọ́n fẹ́ bá mi gé àárín kankan ọ̀rá gé. Wọ́n ní Khadija wá ọgbẹ̀rẹ̀ ńlẹ̀ hatta atati bihi Waraqatu bun Nawfal. Wọ́n gbọ́dọ̀ dọ̀ Waraqatu ọmọ Nawfal, táàfà yẹn pè ní Waraqatu ọmọ Nawafil. So àwọn ọmọ pé jámù náfìlà ní Nawafil ìtẹ́ ti mọ̀nù ṣe ṣe ní tí ó ń tan àfáà yẹn jẹ, àfáà ń dákí tí ń tàn wọ́n jẹ ní pípè tí wọ́n ń pè wọ́n lọ lọ́tún lọ́sì. Tí wọ́n bá ti lè dákọ ẹlẹ́wọ́ tíra kan, Ar-Rijalu Hawla Sahaba, ẹlẹ́wọ́ tíra kan, Al-Bidayatu wa Nihaya.
Wọ́n ti mọ̀ pé mélòó nínú yín náà ní ọ̀nà yẹ tíra wò. Àwọn kọ̀dá kọ tíra, ọ̀tọ̀ ní tí tíra ọmọ sọ, ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ sọ. So àfáǹdá kí n pẹ̀lú ògùn Ọlọ́run ìrìn ráyè jókòó ti fídíò wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí. Wọ́n ń ba tó pọ̀ jẹ́ nú ẹ̀sìn, ìsọkúsọ sì pọ̀ lẹ́nu wọn. Ẹ̀yin àfáà wa láti wò, ẹ bá ní pè wọ́n, ẹ bá ní pè wọ́n, ẹ pè wọ́n sí round table. Ẹ má jẹ́ kí tiwọn náà bọ́ sọ́wọ́ rí bí àwọn ìlú kan tí wọn ò lè dá àwọn ọmọ wọn pè sáàrin mọ́. So bí ó ṣe máa bẹ̀rẹ̀ náà nu, bí àwọn tí wọ́n ń dẹ̀sìn rú náà ṣe bẹ̀rẹ̀ nu, tọ́gbàrò òfin padà káwọn ọmọ tí wọ́n fi máa da gbogbo ẹ̀ ságídí, káwọn náà tó bá ti wọn débẹ̀. Iṣẹ́ táwọn bàbá ti ṣe kalẹ̀, tí a ti ṣe kalẹ̀ nílùú Ìwó, iṣẹ́ kan tó ní agbára ni nínú àwọn ìlú tí Islam ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ń bẹ̀ ní Ìwó ń bẹ̀. Ẹ ní wo Ìwó lónìí, kẹ́ ẹ tó pàdé ọmọ kan níwò tó síra lẹ̀ àbó sítan lẹ̀ àbí òborí, ẹ ti rìn jìnnà. Ẹ wá dìbọn kí ọ̀rọ̀ yìí. Àmọ́ tá a bá dé ìlú tẹ́ ẹ pẹ̀ nílùú so sẹ́rí bàbá onímọ̀lú tó sọ yí pé ẹ lọ́ máa pèrún sí, ẹ lọ́ máa sọ fún màálù kó ti kú. Bàbá yẹn Ìbàdàn bí ni ayédè wà o, àmọ́dọ̀ àwọn Ìlọrin ni ó ti lọ gbọ́wọ́, ọ̀dọ̀ àbá ayédè ló ti lọ gbọ́wọ́. Ọmọ Ìbàdàn gẹ́gẹ́ làfáà Ìsá tí n bá sì tó, àmọ́ àwọn Ìlọrin ni wọ́n kọ ìlọ́fà tí fáírọ́ọ̀sì fi pọ̀ lára wọn tó bá a ti sọ̀rọ̀ tí wọ́n sẹ́yìn. Ẹ wá jẹ́ n parí ọ̀rọ̀ yìí. Wọ́n nígbà tó wọ́n dọ̀dọ̀ Waraqatu bun Nawfal bun Asad bun Abdul Uzza, wọ́n ní wàkánà ibnu ammi Khadijata, ó sì jẹ́ ọmọ ọ̀nkù ẹ̀gbọ́n bàbá tó bí Khadija ìní Waraqatu bun Nawfal yìí jẹ́. Ó ní o tíra ní o kìí sábẹ́ tébù o, ó ní o ìbá ti snap ẹ̀ kí n gbé síbẹ̀ kún kálukú lè máa kà á. Ó ní ẹ̀dàkùn só clear. Tíra mọ̀ ń kàwé ti rí fíkì sírọ́tì nàbàwíyà, ó ti wà ní page 78 báyìí. Wọ́n ní wàkánà mọ́rán qad tansuru fil jahiliya, wọ́n ló sì jẹ́ ọmọ nìyàn kan. Waraqatu ọmọ Nawfal jẹ́ nìkan tó ṣe pé nígbà yìí màkẹ́gẹ́, nígbà tí Islam ò tí ì dé sí Mẹ́kà, wọ́n ló jẹ́ tó ṣe pé ẹnìkan tí wọ́n máa ń ran ẹ̀sìn rẹ̀ lọ́wọ́ ńgbà náà ni. Nínú àwọn ọ̀nà tí wọ́n máa gbà ran ẹ̀sìn rẹ̀ lọ́wọ́, wọ́n ní wàkánà yaktubu al-kitaba al-Abrani, wàkánà yaktubu al-kitaba al-Abrani, ìmọ̀ kọtíra pẹ̀lú èdè Iburu, fayaktubu min al-Injil fil Ibraniyyati ma sha Allah an yaktub. Ó sì kọ tíra tá ń pè ní Injil, Injil àtàfẹ́ràn Ànábì Musa. Waraqatu ọmọ Nawfal yìí kọ́lẹ̀ fún àwọn tí wọ́n jọ lògbà. Ok, wọ́n láàfáà Isa ayédè kìí sọmọ Ìbàdàn, Ìlọrin náà ló ti wá. Ẹ ti rí báwọn, ẹ ti rí báwọn. Abídèmí Yusuf, ní tẹ́ ẹ̀kọ́ yìí tó lágbára, èmi ò sí ń bẹ̀ tó bá ti dọ̀rọ̀ wóró sí wóró. Wọ́n ti bá ń kílè léun báwọn wípé àfáà Isa ayédè, gbogbo akàgbà yín lálejò ń bàdàn náà lẹ́dẹ́ bàdàn tí gbogbo yín sọ wọ́n wọ́n o. Ẹ lè rí ọmọ Ìbàdàn tó bá máa sọ wọ́n wọ́n, ọmọ Ìbàdàn tó bá sọ wọ́n wọ́n, ó ti ní wọ́n pèsè round table. Èmi sọ fún yín, àwọn ní discipline Ìbàdàn bì í. Bí Ìbàdàn ṣe tóbi tó fẹ̀ tóun, tọ́mọ Ìbàdàn ká bá jáde lónìí tó bẹ̀rẹ̀ sọkúsọ, wọ́n níbi tí wọ́n pèsè pé wá sọ ọmọ tó ń ṣe àbá wò fi lọ́lẹ̀ báwọn. Àṣẹ ẹ̀jẹ̀ tó wá láti ìlú yín wá gba àfàyín lọ́lọ́ ńlọ́. Ẹ wá jẹ́ n parí ọ̀rọ̀ àfáà tó ní Wárákàtù ọmọ Nàwáfìlì, Wárákàtù bùn Náwfàlì, ọ̀rọ̀ rẹ̀ lẹ́ngbọ̀n. Wọ́n ní máa kọ́dọ̀ ọkọ̀ tíra Injil tá a fi náà ní Musa fílì Ìbọ̀rọ̀níyà, wọ́n ní tọ́lọ̀rọ̀ lọ́rùn masha Allah yaktuba. Wọ́n ní wà kán ẹ máa wọn kẹ́ o Kámílọ̀ láàrin iwájú, wallahi alazim, ìfẹ́ tọ́lọ̀ ní kí n ní sí Ìbàdàn, ẹnìkan kọ́ ní ó sọ fún pé kí n ní sí Ìlọrin, ẹnìkan kọ́ ní ó sọ pé kí n nífẹ̀ẹ́ Ìlọrin. Àmọ́ tí mufti Ìlọrin sọ yìí, ẹ wá dìbọn kí ẹ pẹ̀lú yín ṣe ìlú mímọ́. Mufti Ìlọrin ní ìlú màrí, ìlú ẹ̀sìn rẹ̀, ìlú bẹ̀rù Ọlọ́run rẹ̀. Àwọn ìlú kan sì máa wo ìlú yìí, wọ́n sọ ìlú ìdúró model. Ẹ dìbọn kí eléyìí. Àbá ẹni ẹ ti rí pàwọn èèyàn gbọ́n tá ń sọ Ìbàdàn, àwọ̀ pẹ̀lú tiwa nílùú ẹ̀sìn, àmọ́ ń sẹ́sìn ń bẹ̀ má sì gbọ́. A pẹ̀lú wa nílùú ìmọ̀, àmọ́ Ọlọ́run fún wa nímọ̀ ń bẹ̀, ẹ má sì gbọ́. So mo wá mú ìlú Ìwó wá wípé ìlú Ìwó, iṣẹ́ táwọn bàbá yẹn ṣe é lẹ̀ ń bẹ̀, ká máa láwọ àǹdákí ó wá máa bá sí àwọn bàbá yẹn jẹ́. Ní tí mò ń sọnù tẹ́ ẹ̀ bá ń táwọn sọ lọ, kẹ́ ẹ padà síbi tí ẹ ti padà síbi tí kìnìyàn yẹn wà. Ẹ máa wọ nǹkan. Wọ́n ní wa kana shaykhan kabiran, bàbá yìí ti wá ṣe kíni, bàbá yìí ti wọ́n ti dàgbà, kódà wọ́n dàgbà. Ẹ máa wọ nǹkan o, bàbá yìí àmìyà ẹ̀rí ní táìmù tá à ń sọ yìí tí Khadija lọ bá wọn yìí, wọ́n lójú wọn ṣe kíni o, ojú ti fọ́. Ojú ṣe kíni, ojú ṣe kíni o, ojú ti fọ́. Faqalat lahu Khadija, Khadija wọ́n sọ fún Wárọ́kọ̀ tó jẹ́ ọmọ òkú bàbá rẹ̀ yìí pé yabna am, mo pè wọ́n ọmọ ẹ̀gbọ́n bàbá mi, isma min ibni akhika, gbọ́ látẹnu ọmọ tọ́jọ́ ọmọ ìyá rẹ̀, ọmọ ọmọ. Faqala lahu Waraqa, Waraqa wọn dáhùn pé yabna akhi, ìwọ ọmọ ìyá mi, ìwọ ọmọ ọmọ ìyá mi, madha tara, kí lórí? Fa akhbarahu Rasulullahi sallallahu alaihi wasallam khabara ma ra'a. Ẹ máa wọn ká o, Anabi wa ń sọ fún Wárọ́kà ẹ pé wọ́n sọ pé bàbá yìí ti fọ́ lójú nígbà tó ti dàgbà nínú àárẹ̀ àgbà tiwọn, bóyá Ọlọ́run fi mójú wọn kó mbẹ́. So kọ́lọ́n dáhùn kó jẹ́ kágbà tiwa náà kó jágbọ́ ọ̀dàlẹ́, kó sì má fi nǹkan kan sàláfíà wa. So wọ́n ní anabi wọ́n wá sọ fún anabi pé ń gbọ́, kí ló rí? Anabi wa ń ṣàlàyé pé n tó ń rí nǹkan báyìí, nǹkan báyìí ni Jibril wá bá mi, ó dì má mi, ó sì nǹkan kan. Faqala lahu Waraqa. Ẹ máa wo nǹkan bẹ́ẹ̀ o. Khadija yìí ní sínú tíra ìkànnà àwọn àfáà yìí náà ni o. Ọ̀sán bíi pé Wáraka wá gbọ́pọ́n yèèpẹ̀ sẹ́ni tó ti fọ́ lójú ní ọ̀gbọ́pọ́n yèèpẹ̀ jáde. Àǹdákí, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Wáraka wá ní hadha namus, wọ́n wá bracket, wọ́n ní ay Jibril awil wahyi. Ó ní o nǹkan látòrí mi ẹ ti rí ń bì ẹ̀dàkùn só clear o níbi tí mo fọwọ́ sí ń bì o. Ay Jibril awil wahyi alladhi nazala ala Musa alayhi salatu wassalam. Pé à ń tó rí yẹn, à Jibril nìyẹn, aw alwahyi, pé à ìmísí nìyẹn. Ẹ máa wo nǹkan alladhi nazala ala Musa. Ẹ̀rí kọ́ sọ pé àbá yìí kọ Injil, wọ́n ní irú tó sọ̀ kalẹ̀ fún ànábì Musa ńgbà tó náà fẹ́ dòjíṣẹ́ lórí yẹn. Ah, bàbá yẹn wá ní ya laytani fiha jid'an. Ah, bóò ni ò bá ṣe ọmọ ṣe okó jẹ́ pé mi náà yín wàá wà nípò shaban qawiyyan, kí n wà nípò ọ̀dọ́, ipò ọ̀dọ́, kí n wà nípò ọ̀dọ́ nígbà náà. Laytani akunu hayyan, kí n wà lẹ́ni tí ń ṣẹ̀ mí nígbà náà. Idh yukhrijuka qawmuka, nígbà tí àwọn ìjọ rẹ tọ́lọ́n fẹ́ rán ọ sí tí wọ́n tún padà gbé ọ jáde sẹ́yìn pé àkàrájà ó ní kí wọ́n gbé èèyàn, wọ́n mú jáde. Ó yàtọ̀ sí kharaja, ó jáde fún ara rẹ̀. Ziyadatul harfi ziyadatul ma'na. Akhraja, wọ́n ṣe tó mú jáde, wọ́n mú jáde ní jálasa, ó jókòó, ajilasa, wọ́n mú jókòó. Bàbá yìí wọ́n sọ pé ńgbà táwọn ó ṣe táwọn ìjọ yóò fi ṣe kíni tí wọ́n fi padà mú ọ jáde kúrò nínú ìlú yìí. Ah, bóòdù ọba ti dáa tó kí n wà láyé ńgbà náà. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, anábì wọ́n fèsì ńgbà náà pé awa mukhrijiyun hum. Ah, ṣé àwọn ìjọ mi tọ́lọ́ fẹ́ràn mi sí, ṣé wọ́n sáwọn wọ́n mú mi jáde ní? Qala na'am. Bàbá yìí ní bẹ́ẹ̀ ni. Lam ya'ti rajulun qattun. Àwọn èrí ìjà mọ̀ yìí pé ní bàbá yìí òwò sẹ́kọ̀ọ́ òun kankan, ìrírí àgbà àti tó ti bá pàdé ilé bàbá yìí ó sọ̀rọ̀. Ọwá ni lam ya'ti rajulun qattun bimithli ma ji'ta bihi illa udi. Ẹnì kankan kò ní múrun tó fẹ́ mú wáyìí tọ́lọ́ fẹ́ fi ránṣẹ́ yìí kó fẹ́ mú wá àfi kọ́ lọ́ta o. Bàbá yìí wá ń sọ nípa ọ̀rọ̀ pé tọ́lọ́ bá ní kiri sáàlà rẹ̀ yóò bá mi láyé o, ansuruka nasran mu'zaran, ìràn ọ̀sẹ̀ ní nírànṣẹ́kẹ́ tọ́lọ́ sọ pé káfíńràn ẹ̀yìn ànábì Ọlọ́run ìfi ránṣẹ́. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, thumma lam yalbath Waraqata aw tuwuffiya an tuwuffiya fatara al-wahy. So táìmù ìgbà tí ìmísí bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀, Ọlọ́run ọ̀ká dára kí Wárákò pẹ́ mọ́ nígbà náà tó fi kúrò láyé. So nínú tíra Fathul Bari, ẹ bá wọn ọ̀rọ̀ yìí, ẹ bá ń bẹ̀ àtàwọn tíra míì náà tí wọ́n júwe irú àwọn nǹkan yìí. So abáǹdákí ẹ̀yí wọ́pọ̀ ń bẹ̀ wọn ọ̀gbá nàbì lọ yẹsẹ́ wò lọ́dọ̀ ẹnì kankan. So abẹ́rẹ́ wọn bá dẹ́dá wa kí wọ́n fi ọ̀rọ̀ ilé ìyẹnjú ẹ̀ pé àwọn láǹdákì sọmọ owó ìdá mo ti gbọ́ ẹ̀ǹpá wọ̀ bá wọn débẹ̀. Ọlọ́run sí àfáà wa Abdulrahman Adiyatullah, àwọn náà bẹ lórí ètò, àwọn ò lè sọ àwọn ọmọ bàbá wa àgbà Sheikh Abdulrasheed Adiyatullah. So wọ́n lè fi wọ́n là wá lóye pé sáǹdákì sọmọ àwọ ni àtọwájú ọmọ àwọ àti ìsọmọ àwọ ìsàn fi ìwó jẹun káàkiri. Ẹ̀kan pàfà sákìyèsí ni pé foundation tí wọ́n ti gbé kalẹ̀ fún yín níwò mọ́fọwọ́ ara rẹ̀ dáwó. Níparí ọ̀rọ̀ mi jama, ẹ̀ka gbélé fún Jackman pé kó máa mú mi sí. Ìgbà tí wọ́n fẹ́ rán yàn lọ́kọ́ lọ sójú níbi ìjókòó tẹ́ ẹ sọ di ayẹyẹ náà, kí ló fà tí wọ́n fi rán òun lọ? Kí ló fà tí wọ́n fi rán àwọn mọ́fàlú ti lọ? Kí wọ́n fà tí wọ́n fi rán onílé márùn lọ? Kí ló fà tí wọ́n fi rán gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn lábẹnú gan wọn? Bẹ́ẹ̀ sì mọ̀ pé bàbá tẹ̀ ń bá lò gẹ́gẹ́ ní làákàyè, wọ́n sì lè dáyé wọn ṣe. Ẹ̀yin lẹ́ ń kó bàbá ìgan pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n ń sọ tí wọ́n wá látinú wọn. Ẹ̀yin lẹ́ máa tí ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Bàbá ìwà rí pé ibi tá ń lọ yìí, tá a bá rán Jákèmálù lọ, wọn àwọn náà ní ọ̀lọ́sọ́ ń bẹ́. Ó lè débẹ̀ ní ìsìnkọ́ lọ máa tákù àwọn èèyàn ń bẹ́, ó lè máa lé ọ̀rọ̀ kalẹ̀ ń bẹ́. Ẹ jẹ́ á lọ sí Darul Ulum, torí kò sẹ́ńtà alẹ́ ránú Markazul Ulum tí ò ní bàá lójú jẹ́ ń bẹ̀. Ló jẹ́ wọ́n á gbé ọ̀rọ̀ yẹn lọ sí náà fi gbé lọ Darul Ulum pé ó yá, wá lọ sójú wa. Àfáà yẹn wá sójú wọn dáadáa. Ẹ wá wo, wọ́n tún wá ń gbé àfáà káàkiri, ẹ wá lọ kọ́lẹ̀. Lọ́jọ́ tá àfáà yẹn bá fi lè sọ ọ̀rọ̀ kẹtọ́ contradict inú àwọn nǹkan tí bàbá ti sọ rí tẹ́lẹ̀, wàláhì wọ́n jáde, wọ́n sì máa gbé àfáà Ádámọ̀ sáà ní, wọ́n sì máa gbé wọn sí pé àfáà Ádámọ̀ sáà ní sì ní wọ́n ti palẹ̀ mọ́ ìgbésí ayé wọn kalẹ̀. Gbogbo àwọn ọmọ wọn ní fún lẹ́kọ̀ọ́ tó yẹjú, tọ́lọ̀ sì kẹ wọn. Ẹ̀ lè lórí mídíà báwọn ọ̀dọ́ ṣe ń sọ wọn àwọn tó ẹ̀ lè bá wọn ọmọ wọn bẹ́. So àmọ́ wọ́n pé wọ́n kankan máàkì register ẹ̀ bàbá ọdún mọ́kàs ẹ̀kìní kan, gbogbo àwọn ilé kí ó tí ọ̀bẹ jẹ́ kí wọ́n sọ àwọn lẹ́nu, wọ́n kàn máàkì register ni. Abẹ́lẹ́ wọn bá dé dáa ẹjá dá dó wà yìí.
So kí ló ń kà máa jẹ́? So kí ló ń kà máa kọ́ máa kà jẹ́ àlàyé? So èmi kà sọ̀rọ̀ lọ́bẹ̀ kí jágbọ́n lè bá àmọ́ pé nǹkan ló ń mọ̀rọ̀ sọ ní ìkéde kí mo fẹ́ takò personality ẹnì kankan. So torí pé yìí fìlà káyé sí ọ̀rọ̀ gbọ́. So bí jágbọ́n ṣe rí pẹ̀lú wọn àwọn ọ̀rọ̀ tí ń sọ yẹn, bẹ́ẹ̀ náà ni ó ń kálukú náà mọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ. Ìpayọ̀ Ọlọ́run ní tó ń kálukú padà ń birú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. So wọ́n ti mọ̀ pé kò fit irú ìjókòó báwọn àti gbogbo àwọn yòókù ń sọ pé every soldier have the responsibility in that camp. Ok, sóṣù lẹ̀ yẹ kẹ́ ẹ sọ bẹ̀ yẹn di camp pé ẹ kó àwọn èèyàn síbẹ̀. Anáàlú jíndò, anáàlú fìdá, ibẹ̀ lẹ́wọ̀ lẹ́kẹ́ sọ àwọn ọmọ kí ó dà ká máa jagun kí ayé. So abẹ́lọ́n bọ́dẹ̀ dá wa, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ kíní kan ọmọ original àbá kíní kan, ẹ sọ pé kíní kan èwo original, èwo fake? Ẹ̀kẹ́jọ́ ń tanra yín jẹ ni. Ẹ jẹ́ rán gbèsè ayé yín kẹ́ ẹ lè lọ wájú. Ẹ̀yin àjọ pọ̀ ọmọ ìdádí wọn á ní kó wá ṣe sàádà tánáwì, ó tún wá ẹsẹ̀ lọ ṣe kíní fọ́tò rẹ̀ jáde kó ń sẹ́ fẹ́ jáde tánáwì tí ó sì hàn lára rẹ̀ kó lọ lékè. Ẹ̀rí yòó pè dá sí ẹ̀pẹ́ kẹ́ẹ̀pẹ́ yóò pé àṣìṣe àwọn àfáà tó ń mú káàkiri tí wọ́n pè kí ó bá kan tó sọ pé wọ́n rí pé ìwọ gẹ́gẹ́ ń pèpè púpè kéèyàn ọmọ kí ó díẹ̀ kára ayé wá sáǹfààní lára rẹ̀, ó lóore fún ìyànjú kéèyàn ọmọ wọn gẹ́gẹ́ kí ó lọ kára ayé wá máa sọnù látara rẹ̀. Gbàwọn tọ́lọ́ fi kẹwàá ńlẹ̀ Yorùbá, ṣé Kọ̀mọ̀dé Yunus ìkẹ́ni wọn o, Dr. Sharafudin Gbadebo Rọ́jí ìkẹ́ni wọn o. So in bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n yẹ sọ ní súnà náà tó yẹ pé ìkẹ́ làwọn náà, kò sẹ́ni tó dispute fact yẹn, ìkẹ́ làwọn náà, wọ́n ti ẹ̀ ń sọ tó dáa. Òkè sáwọn ètí alùwà ìsìn tí wọ́n kóra wọn jọ yìí, ṣé ìkẹ́ làwọn fúnlẹ̀ Yorùbá? Ẹ lọ́wọ́ mú mi sí yìí lọ́dọ̀ ara yín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.